Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Akúbójú ọjọ́ ṣe rí, akúbó ṣe ń lọ. Mi ò fẹ́ rojọ́ púpọ̀. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìṣelógo. Ẹ a wọnú oṣù tuntun, a tún ti wà ní ọ̀sẹ̀ tuntun. Like play like play, August mà ti ń lọ. Lágbára Ọlọ́run, kò ní dìwà mẹ́rù lọ, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa, please don't harass anybody, don't bully anybody, don't put bad comments. We are not here to insult anybody. We are not here to harass anybody. We are just here to learn. And don't forget to subscribe to my YouTube channel, and don't forget to on your notification bell so that anytime tí bá ti ń gbé program wa, ẹ máa gbọ́ gbagbangba, a máa notify yín, ẹ lè máa join wa. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ má búyàn o. Ẹ má dẹ̀ gbàgbé láti bá mi like ètò. Ojú òní tiwa, ire o.
Kó máa rókè lọ́kàn yín tí kò yín, ṣùgbọ́n afẹ́fẹ́ ti fẹ́ àti rí fò wá ṣe bí ẹ̀yin lẹ́ ń gbà mí, ẹ̀yin lẹ́ ń ṣe mí. Ṣé wàá dá báyìí? Ibo la fẹ́ kọjú sí nílé ayé yìí gangan? Ibo la tiẹ̀ fẹ́ kọjú sí? Gbogbo àwọn tí a rò bóyá wọ́n lè gbànìyàn, àṣà àwọn gangan ni agbanipa. Ibo la fẹ́ kọjú sí nílé ayé yìí gangan pé ah, ènìyàn lélẹ́yìí jí a lọ bá? Ẹ jọ, àti ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ká kọ́kọ́ tó ká kọ́kọ́ pọ̀ sí ibẹ̀ yẹn. Ó ní kinní kan tí mo post lórí page mi, mo rí, mo bá copy ẹ̀. Nǹkan tó bá ti dùn mẹ́mi lèmi máa ń copy. Èmi ò follow yín, kò yé ìyá yín. Nǹkan tó bá ti dùn mọ́ mi, mo máa post ẹ̀. Mo rí kinní kan lórí page mi, mo rí kinní kan lórí page lórí Facebook, wọ́n ń gbé káàkiri. Mo bá rí kinní yẹn láàárọ̀ yìí, má wò pé ah, kí lélẹ̀? Ó ti yẹ kí n screenshot page yẹn, ó yẹ kí n screenshot ẹ̀, but mo ti lọ copy already. By the time tí ma screenshot ẹ̀, ẹ mọ̀ pé Facebook kọ́ máa gbé àwọn nǹkan wá ni. By the time tí ma screenshot ẹ̀ mọ́ page yẹn, nǹkan míì ti wá. Nǹkan wo ni pé kí leléyìí tí mo ti ẹ̀ gbé yìí? Ó yẹ kí n screenshot ẹ̀ papọ̀ mọ́ page yẹn, torí pé kò gùn, kò gùn lọ títí láti má lè screenshot ẹ̀. Mo ti gbé already. Wọ́n máa, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ àwọn wèrè o. Wọ́n máa sọ pé ẹ máa gbọ́ Nollywood, Nollywood, Nollywood. Mi fẹ́ bá yín ṣe analysis lórí eléyìí, ó dẹ̀ máa gbá ski gan lọ. Mo fọlọ́run ṣẹlẹ̀ ó ṣe báyìí: Nollywood, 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 Nollywood lẹ́ẹ̀mẹ́ta. I'm honestly shocked and disappointed. How have you all quiet about the ongoing issue involve your own Iyabo Ojo? Number one, Iyabo Ojo was the admin on that group of the public chat. Ṣé Mercy Aigbe, kí ló dé tí Iyabo Ojo ṣe pé Mercy Aigbe sí? Kí ló dé tí kò pé Tóyìn Abraham sínú ẹ̀ pé Tóyìn Abraham máa bọ̀ nínú public group yìí o, a fẹ́ jà fún Mohbad yìí o, máa bọ̀ ńbẹ̀? Tí ló dé tó jẹ́ pé Ìyábọ̀ nìkan ló wà nínú gbogbo celebrity? Òun ló tún wá ṣe olórí wọn níbẹ̀. Nǹkan tó máa pè ní admin, olórí ló ń pè. Òun ló tún wá ṣe president wọn nínú group yìí. Kí ló dé tí Mercy Aigbe ò ṣe lè ṣe president o? Ẹ kò sáyè fún Mercy Aigbe bẹ́ẹ̀, kò sáyè fún so many uncountable names wọn, àwọn tó jẹ́ celebrity. Ẹ wá sọ yí pé ẹ máa gbọ́, màá máa kà bó ṣe ń kọ́ ni màá ṣe máa fi kíní sí. Ẹ máa gbọ́ o, your side, wọ́n sọ pé àwọn celebrity yìí wọ́n silent, so ẹ fẹ́ kó wọn síta ẹ̀bí káwọn náà lè wá jẹgba, because wọ́n máa jẹgba ni. Ẹ fẹ́ dà wọ́n síta àbí? Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ nípa celebrity, Yomi ò kì í ṣe celebrity tó wà ń ta tó bọ́ síta. Ẹ fẹ́ kó wọn síta tó yá o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ second verse and your second paragraph. Only your silence is what is giving people like Very Dark Man and Lizzy Anjorin. Ẹ fi ọ̀rọ̀ Lizzy lẹ́nu tó mi ti wà interested nínú ìyẹn ti ń kígbe. Tí Yorùbá, tí Nollywood celebrity bá jáde, Lizzy máa fún wọn jẹ tó máa gbà sí. Lizzy á tẹ̀ sí wọn lójú, á bá tí wọ́n jẹ́ ni. Àwọn náà ò ní lè dá sí, wọn ò ní lè wá fún Lizzy. Hello, oh, kíní yìí ni. Oh my God, ibi táwọn ti dùn mọ́ mi. Oh my God, ẹ ká sọ wa ṣe wà. Kíní yìí ni, kíní yìí tẹ́ máa fi mú. Bẹ́ẹ̀ ni, ginger yẹ, má bá yín fi sí, má bá yín fi sí fún ginger mẹ́rin. Yes, £10 ní postage yẹn, £10.79. Yeah, tẹ́ bá ti yẹ, ẹ máa fi sí, á sì cover, torí pé mo lè wrap ẹ̀, á sì wà ń bẹ̀. Ginger mẹ́rin ò tí wọ 10 kg, so which is fine. Yeah, I'll send the account number sí yín. Ah, okay, ẹ ṣé gan, ẹ ṣé gan ma. Ẹ account tẹ san sí njọ́ yẹn náà ní kẹsàn, màá fún yín lẹ́yọ̀kan. Yẹ, bye bye.
Kúlíkúlí gan di ìwọ inú UK, but nítorí pé mo lọ supply lẹ́nu, so má nìyàn ní lè gbé wá. Ẹ jẹ́ ká lọ síbi kíní yẹn torí ó tún ti sá lọ. Ẹ jẹ́ ká lọ sí post yẹn. Ẹ jẹ́ ká jẹ́ kó là ní wọn. Your silence is giving people like Very Dark Man and Lizzy Anjorin audacity to feel untouchable. Lizzy Anjorin should be locked up by now. Ó ti yẹn, because Very Dark Man have never cursed Ìyábọ̀ Òjó. Kò ṣépè fáwọn ọmọ Ìyábọ̀ Òjó. Very Dark Man was saying the facts. Fact ni Very Dark Man sọ. Lizzy Anjorin have gone too far. Ẹ gbàgbé pé mo jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti yẹ yín. Èpè tí Lizzy ń ṣẹ́ fáwọn ọmọ Ìyábọ̀ Òjó is uncalled for. Let's call the spade a spade. Abiyamọ lèmi náà. No, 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 ó ti pọ̀ jù. So Lizzy Anjorin ló mọ ìdí, no, Nigerian police ló mọ ìdí tí wọ́n ṣe gbé Lizzy lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. And I don't need to understand. Ìyábọ̀ Òjó is a celebrity. I don't understand tí Ìyábọ̀ Òjó máa wo Lizzy kó máa gbé ọmọ ẹ̀ ṣépè tí ò dẹ̀ ṣe nǹkan kan sí. Kò tí yẹ yín sìn. Mo ò ṣáà lè lọ gbé Lizzy pẹ̀lú ọlọ́pàá sí kó ṣe ń ká mi lára tó. Mi ò lè lọ fi ọlọ́pàá gbé Lizzy, kò possible. So Ìyábọ̀ Òjó ló máa dìde. Kò tí yẹ yín sìn. Ìyábọ̀ Òjó tí ò dìde láti lọ fi ọlọ́pàá gbé Lizzy, ó máa ká wa lára ní bó ṣe ń ká wa lára tá à fún Lizzy jẹ, ó máa ká wa lára ní. So ẹ sọ fún mi, tí celebrity bá jáde, ṣé ìyẹn ni wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá, ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ máa wá? Lizzy máa gbé ọmọ wọn náà ṣépè ní. Ta ló máa jáde láti jẹ́ kí Lizzy máa gbé ọmọ ẹ̀ ṣépè pẹ̀lú bàbá lábúlé? Kó sí. Gbogbo ẹ̀yin speaker tẹ́ ti dìde, how many speaker ló ti dìde fún Lizzy? Nítorí ẹ̀kọ́ ni gbogbo èèyàn ṣe ń bá ti Lizzy jẹ́ lórí social media yìí, nítorí nǹkan tó ń ṣe fún ọmọ Ìyábọ̀ nínà. Arúgbó dìde, Lizzy àṣepè fún. Tẹ̀mọ̀dọ́ dìde, Lizzy àṣepè fún. Eléyìí á dìde, Lizzy àṣepè fún. Tó bá sọ nípa ìyẹn, yes, ó yẹ kí Nigerian government, mi mọ nǹkan tí Nigerian government ń wò. Ojoojúmọ́ lè gbé àwọn òfin olórí burúkú kan jáde, àwọn English wèrè. Kò sí kankan nínú àwọn English tẹ́ ń gbé jáde Nigerian government tẹ́ lò fún Lizzy Anjorin. Tẹ́ dẹ́ ń rí ọmọ tó wà nínú oyún, ó dẹ̀ ń gbé ṣépè, ó tẹ̀ tún dárúkọ ẹ̀. Ìyẹn wà nǹkan pọ̀. Ó ti yẹ yín sí, torí mi ní tolerate nonsense. Hello ma, hello, hello ma, hello, mo ń gbọ́ yín ma. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ṣe wà ókè? Yẹ ìyá mi náà yẹ kí n lọ́wọ́ bá yín fún kí ní ta máa ṣe ní. Àǹtí òkè mi ní kẹ́ má fowó yín sí rárá, èmi ni máa ṣe sẹ́. Ẹ má fowó yín sí, ẹ má gbọ́ mi. Sọ fún wọn, ẹ ní sùúrù. Àǹtí òkè, mo sọ fún wọn yí pé rice yẹn, mo fẹ́ kàn fi rice sí ṣẹ̀wọ̀n pé àkàrà la fẹ́ dín, a dẹ̀ máa ra ìmẹ́ méjì. Wọ́n ti ra, mo ti sáìndì owó yẹn. Kọ́ dẹ̀ sọ fún mi epo mélòó tán máa rà. Wọ́n dẹ̀ sọ pé epo 25 litre yẹn, òróró 25 litre yẹn, pé ó máa tó pátápátá, pé ó tiẹ̀ máa tún ṣẹ́kù gan, pé ṣùgbọ́n kí n má ra ẹ̀wà àpò kan, pé ẹ̀wà àfò ní kí n rà, because ẹ̀wà àpò kan kó ti pọ̀ jù láti fi ṣe àkàrà. Mo dẹ̀ sọ pé okay, ṣe 25 litre méjì, okay, àmà ẹ kọ list yẹn fún mi, màá send owó yẹn lénìí. Bẹ́ẹ̀ ni, okay ma, yeah. Èló ni? Èló ni? Èló ni? 20, yóò sọ pé 70,000 ní 25 litres ní ẹ máa dé rà á méjì. Ok, màá fún wọn ní 150. Màá ṣe ẹ calculate ẹ fún mi, àǹtí ọ̀kẹ́. Màá send ẹ, àǹtí ọ̀kẹ́. Tẹ bá fẹ́ kí n send ẹ sí ẹ, ẹ wá lè ṣe omi. Ó ti yẹ yín, mo fẹ́ ṣe gbogbo kinní yẹn by myself. Ẹ̀yin wá lè gbé omi. Kí lẹ fẹ́ ṣe? Ó yá, kí lẹ tó fẹ́ ṣe? Ok, tí bá fún yín 500,000, ṣó máa tó? Tí bá ṣe 500, tí bá send 500,000, ṣó máa tó? Ok, alright then. Ok, that's fine. Wọ́n máa gbé ìmẹ́wàá lọ́la. Yeah, wọ́n máa gbé ìmẹ́wàá lọ́la. Alright then. Ìmẹ́ méjì ni, ìmẹ́ méjì ló máa gbé wá. Ìmẹ́ méjì ni mo fẹ́ ṣe yẹ́ ẹ. On the 18 kọ́ o, no, mo fẹ́ ṣe bẹ́ẹ̀ dèmi lọ́tọ̀. Mo sọ fún ẹ̀jẹ̀ ọ̀kẹ́ pé ti bàbá mi ọ̀tọ̀, ti tèmi ọ̀tọ̀. Ah, mo sọ fún ìyá mi náà jàre pé ti tèmi ọ̀tọ̀. Ah, ìmẹ́ méjì ni mo fẹ́ pa fún daddy mi. Yes, ti tèmi on the 18 ni ti tèmi, tẹ́ máa pa ìmẹ́ ẹ̀yọ kan fẹ́mi. No, ẹ má dá wọn lóhùn, ti tèmi ọ̀tọ̀ ni. Alright, ṣebí Christian ni wá, àti àwọn kẹ, ṣebí Christian ni wá. Kí ló dé tí àwọn àfáà tún wá síbẹ̀ náà? Àwọn pásítọ̀ lọ sọ fún mi. Alright then, okay then. Mo ti bá wọn sọ pé pásítọ̀ la need. Bàbá mi Christian. Yẹ àti sọ̀rọ̀ lálẹ́ àná, alẹ́ àná lèmi àti daddy ti ń sọ̀rọ̀ lálẹ́ àná. Alright then. Yẹ wọ́n máa lọ gbé ìmẹ̀ yẹn wá lọ́la. Ọ̀dà ọ̀ màá send owó yẹn. Ẹ fún mi láti, ẹ fún mi l'account àǹtí ọ̀kẹ́. Ẹ ṣe ìyá mi náà, àwọn bá yín sọ̀rọ̀ later báyìí.
Àmín, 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 àmín. All right then. Ó dà ọmọ account yín, account yín, àǹtí Àwòkẹ́, account yín. All right ma, bye bye. Okay ma, ẹ bá mi kí mummy, mummy mi sọ́gàsì, my mommy, ṣe wá pa. Happy New Year, happy New Year, my mommy, my mommy tó gallant, tó gallant. I love you, ma. I love you. Ẹ ṣé gan ma. Màmá àti Àwòkẹ́ sí yín ma. All right ma, okay ma, bye ma, bye ma, bye. Ẹ jẹ́ má bínú torí ọ̀la, mo fẹ́ ṣe sàrà fún daddy mi ní ọjọ́ Thursday ní kò yẹ yín sí. So àwọn ẹ̀gbọ́n mi ó ṣàfẹ́ dá sí i, mo ṣàfẹ́ kó bá fi dá sí i, ó ti yẹ yín sí, guys. So bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ, ṣé kò yẹ yín sí ẹ pé àwa máa wò ní daddy wa bí? So first one sọ pé wáyé tó jẹ́ pé èmi nìkan mo fẹ́ ṣe, mo sọ pé no, èmi nìkan mo fẹ́ ṣe, tèmi yé mi. So bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ, guys, níbo la wà? Orí page mi. Ẹ jẹ́ ká padà sórí page mi, guys. So ní bíbà yìí, kíní ẹ̀ ti sá lọ. Máa gbé picture yẹn sìn, kíní yẹn máa store ẹ̀ sórí kíní mi. Number second, bá a ṣe ń sọ̀rọ̀ Lizzy lọ, ẹ̀yin èèyàn, ẹ ti mọ̀ yìí pé gbogbo speaker tó wà lórí social media yìí ló ti sọ̀rọ̀ sí Lizzy. Even comment yín lásán, ó ń gbé, ó ń ba tiwọn jẹ́. Àìmọye èèyàn tó ń sọ pé Lizzy ti kó lórí social media yìí. Ẹ jọ, ta ló wà nínú Nollywood tí Lizzy ò ti sọ̀rọ̀ sí? So ta ló fẹ́ jáde sí Lizzy? Ta ló wà nínú Nollywood yẹn tó ṣẹ́kù nínú Nollywood yẹn tí Lizzy ò ti fún jẹ? Ta ló wá tí kù nínú Nollywood tó tún máa bọ́ síta? Paragraph yẹn ti tán. Ẹni á sọ pé it is wrong, pé wọ́n wá feel like untouchable. Nigerian government ní òṣìṣẹ́ tó yẹ kán ṣe lórí ọ̀rọ̀ Lizzy, because kò sí abiyamọ kankan tó máa wà nínú sense ẹ̀ tó máa ṣépè fún ọmọ tó wà nínú oyún. Kò sí. Let me tell you one thing: fight me, fight me, don't come for my child. Ṣùgbọ́n Lizzy Anjorin, Lizzy Anjorin will fight you and fight your children and fight oyún onú. Who does that? Tó bá kí n ṣe pé nítorí ẹ̀ tí yí, nobody does that. Ṣé kò yẹ yín sìn? So ẹ sọ fún mi, ṣé Tóyìn Abraham ló ṣe jáde pé nǹkan tí Lizzy ń ṣe tí tó ṣe Lizzy ò tí ì máa ṣépè fún Tóyìn Abraham recently yìí gan tó sì ń ṣépè fún lọ́wọ́lọ́wọ́? Ṣé Fúnkẹ́ Akíndélé tí ò tiẹ̀ bọ́ síta torí pé Lizzy Anjorin ó rí Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó ló yẹ kó gbégbèsè. I'm tired of repeating so many things, same question. Ìyábọ̀ Òjó ló yẹ kó gbégbèsè. Ìyábọ̀ Òjó is love more than Lizzy Anjorin, guys. Ìyábọ̀ Òjó is love more than Lizzy Anjorin. So tí Ìyábọ̀ má fi kíní egbò sílẹ̀ kó máa lọ tẹ làpálàpá. So ta ló máa dìde? Ó dẹ̀ pé tó kọ kíní, ó dẹ̀ pé nǹkan ń ṣe. Ta ló máa dìde? Ṣé ètò yẹn àbáwọn tí Lizzy ń bú, tó ń gbé ṣépè tọmọtọmọ? Ta ló kù nínú Nollywood yẹn tí Lizzy ò ti fún jẹ? Lọ sí àfi tó yẹ pé wọn ò tí ì súnmọ́ Ìyábọ̀ ló kù. Ìyẹn lọ, ẹni yẹn sọ pé, ah, they feel like untouchable nítorí Nigerian government ò dá sí pé Lizzy ń ba tọmọ jẹ́, ó ń ṣépè fáwọn ọmọ kékeré. Báwo ni Nigerian government wọn ò dá sí? Ìgbà tí Nigerian government ò dá sí, so wọn feel like untouchable. I understand what you are saying. Only it is very, very wrong and sad. So far, only most you attend. Ẹ máa gbọ́, wọ́n ti sáré máa bully àwọn tó lọ sí party ọmọ Ìyábọ̀ Òjó. Only so far, only most you attended her daughter wedding. You ate, you drink, of course. Ṣe fẹ́ sọ fún mi pé ìwọ tó sọ pé wọ́n ate, wọ́n drink, do you want to tell us that gbogbo àwọn celebrity Nigeria, yóò bá celebrity pátápátá tó lọ sí party Ìyábọ̀, wọn ò lè jẹ oúnjẹ? Jọ sọ fún mi, wọ́n pín orí èèyàn bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n há orí èèyàn bẹ́ẹ̀ ni? Ẹ ṣé wọ́n gbé orí èèyàn sẹ́nu abọ́ báyìí, wọ́n fi fún wọn lóúnjẹ jẹ? Because ó ṣeé ṣe wọn lè ṣe orí èèyàn nínú ilé wọn. Gbogbo nǹkan tí wọ́n jẹ nínú party yẹn, ṣé wọ́n lè jẹ nínú ilé wọn? Ta ló lè afford ẹ̀? Bring one celebrity out tí ó lè afford oúnjẹ yẹn, tó wá sọ pé nítorí ẹ wọ́n lọ síbẹ̀, wọ́n lọ jẹun lásán. Bring one celebrity out tí ó lè afford nǹkan tó ń jẹ ní party ọmọ Ìyábọ̀ Òjó. Orí ẹ ti dàrú láti máa sọ fún àwọn celebrity Nàìjíríà pé ẹ wọ́n lọ sí party ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ sásásùn. Bring one celebrity out tí ò lè afford oúnjẹ tí wọ́n jẹ ń bẹ̀. Ṣé Tóyìn Abraham ni ò lè afford oúnjẹ tí wọ́n jẹ ń bẹ̀? Ẹ mo bèèrè lọ́wọ́ ẹ ni, ṣé Mercy Aigbe ni ò lè afford nǹkan tó jẹ níbẹ̀? Ẹ̀yin aláyé bàjẹ́, ibi tí ẹ ti ń gbé ogun fún Ìyábọ̀ Òjó lélẹ̀, ibi tí ogun ti ń wọnú ayé ẹ̀ lélẹ̀. Ogun kan sì wà ńlẹ̀, kò tí ì tán, ẹ tún fẹ́ invite ogun míì sínú ayé ẹ̀. Ogun kan sì wà wájú ẹ̀ báyìí tí ò tí tán, ẹ fẹ́ invite ogun míì sínú ayé ẹ̀. Ẹ má gbọ́ o pé wọ́n lọ sí who ate, drink, dance, smile, whisper sweet word and pretended to be happy for her. Yes, of course, you can see all of them, they are happy. You don't get it.
Èèyàn tó pè wá sí party ẹ̀, ó mọ bó ṣe múra ni. Kò máa sẹ́ni tó wọṣọ òṣì lọ síbẹ̀ nínú gbogbo àwọn celebrity yẹn. Kò sí ẹni tó wọṣọ ìdọ̀tí lọ síbẹ̀. Do you know how much it cost them? Ṣé Ìyábọ̀ Òjó ló ra aṣọ yẹn fún wọn ni? Ìwọ lórí burúkú tó kọ̀ǹkọ̀ yìí, Ìyábọ̀ Òjó ló ra aṣọ yẹn fún wọn? Aṣọ tí wọ́n wọ̀, iye tó fi ná, owó tí wọ́n fi ṣe makeup lásán, ṣé yàrá ìyá ẹ àti bàbá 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 ẹ òun ló fún wọn lówó yìí, owó tí wọ́n fi ṣe makeup lọ síbẹ̀? Do you know how much that you want to go out? Do you know owó tí àwọn celebrity máa fi ṣe makeup nìkan? Pé wọ́n ó mọ iye tí wọ́n fi ra ohun tí wọ́n ṣe sórí, kábọ̀sibọ́sí bàtà tí wọ́n wọ̀ tẹ́sẹ̀, because they are celebrity, they want to look good out there. Ẹ wá ní pé máa gbọ́, máa gbọ́ òṣì olórí burúkú tó jáde lẹ́nu ẹ̀, òṣì, nítorí pé o fẹ́ kí celebrity bọ́ síta, because àwọn ló rán Ìyábọ̀ pé kó lọ ṣe admin nínú public group. Àwọn ló sọ pé Ìyábọ̀ lọ ṣe admin nínú public group o, sọ wípé a lè wá support yẹn níta o. Àwọn ló rán pé kó lọ ṣe admin nínú public group. Torí ẹ̀ ló ṣe wá sórí social media, ló ní audacity àti effrontery láti sọ̀rọ̀ sí àwọn celebrity yamayama. Ẹ tí Ìyábọ̀ bá kọ compose rẹ̀, tó compose rẹ̀, ṣó máa bá rẹ̀ níbi tó bá rẹ̀ yìí? Ṣó máa bá rẹ̀ níbi tó wà yìí, tí ò fi sentiment sí, tí ò ní grudges tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú Naira Marley, tó jẹ́ pé ó wò pé grudges tí mo ní pẹ̀lú Naira Marley, let me put it apart. Ikú leléyìí, èèyàn ti kú, èèyàn tó kú leléyìí. Jẹ́ leave that sentiment tí mo ní pẹ̀lú Naira Marley, jẹ́ let me leave it apart. Let me say it, because Ìyábọ̀ tí ò ti lè sọ nǹkan tí Naira Marley ṣe fún látọdún tó ti pẹ́, kò ní right láti wá sọ nínú issue Mohbad. It means that ó use Mohbad issue láti fi bà ti Naira Marley jẹ́ ni. Ẹ̀yin olórí burúkú, ẹ wá wá sórí social media, wá ń sọ fún wa yìí pé ó yẹ kí àwọn celebrity tó ọ̀run ń ṣẹ́ tí wọn mọ̀gbà tó lọ ṣe admin, torí pé tí ọkà ò bá fọ́, tí ẹni tó wà nínú admin nínú group yẹn tí ò bá gbé kíní jáde, báwo la ṣe fẹ́ mọ̀ pé gbogbo nǹkan báyìí lọ? Báwo la ṣe máa mọ̀ pé bí ẹ̀ lọ ti ń ṣiṣẹ́ kíṣẹ́? Gbogbo àwọn tó support, tó ń wá real justice fún Mohbad, tẹ́ ń balẹ̀ ayé wọn jẹ́, tẹ́ ń kọ̀ǹkọ̀ òṣì nípa wọn, tẹ́ ń balẹ̀ ayé wọn jẹ́, tẹ́ ń dígì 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 nípa wọn, tẹ́ ẹ ti torí ẹ̀ gbé okó Very Dark Man jáde, tẹ́ ẹ ti torí ẹ̀ gbé ìwòwò ẹ̀ jáde láti inú nonsense group tẹ́ pè ní group of nonsense public group yín, tẹ́ ẹ pè pé public group ni. Ẹ gbé okó àwọn ènìyàn bíi títí yín, èèyàn bíi títí yín, ẹ gbé okó ẹ̀ jáde síta. Ẹ dẹ̀ sọ yí pé nítorí pé ó ń jà fún Mohbad láti gba justice for real, ẹni pé torí pé bó ṣe ń jà ìjà yẹn like ẹ, ẹ wá wò bí ẹ máa silent ẹ, ẹ wá gbé okó ẹ̀ síta. Ẹ̀yin olórí burúkú, ṣé àwọn Nollywood, Yorùbá Nollywood yẹn, ṣé mọ̀ gbà tí ẹ gbé okó ẹ̀ síta? Ṣé mọ̀ gbà yẹn? Ṣé Ìyábọ̀ rí wọn gbà tó fẹ́ gbé okó bọ̀bọ̀ yẹn jáde nínú group group yẹn? Ìyábọ̀ rí, Ìyábọ̀ rí now is among them, ó wà láàrin wọn. Ẹ̀yin olórí burúkú, the same Nollywood, àwọn Nollywood, Yorùbá Nollywood celebrity, the same yẹn lẹ́ ń pè jáde. Come up bonta now, let them come, we are waiting patiently. Come up bonta láti wá di ẹrù wíwo, kọ́ wá di eré wọn lórí. Come up bonta, come up bonta. Ìjọ wo ni ẹ̀yin Nàìjíríà lẹ máa wà, lẹ máa ṣe ìra yín lọ́kàn ṣoṣo? Don't you know that Mohbad can be your son? Mohbad can be your son. Don't you know? Mohbad can be your brother. Don't you know? They can be your son tomorrow. The same thing tí Ìyábọ̀ ṣe ló máa ṣe. It can be your son tomorrow. Ọlọ́run má jẹ́ kí ibi kàn wá ní. Ibi ló kan ìdílé àwọn Mohbad lẹ́nìí. Àmọ́ ibi tí ibi yẹn máa kàn lọ́la. Ọlọ́run ò ní jẹ́ kí ibi kàn wá. Ẹni tí a rò bóyá lè ṣojú ẹni. Ẹ wo nǹkan tá a bá ń bẹ̀. Oko olóko lọ́lọ́ ń ṣe é. Oko olóko ni wọ́n gbé sí afẹ́fẹ́ pé ó yẹ gbà, ẹ gbé fún Gistlover kó bá yín tú síta. Ẹ gbé fún Gistlover kó ju síta. Ẹ wá sọ pé ẹ̀yin Nollywood Yorùbá movie, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ̀yin náà ẹ má bọ̀. Wọ́n ní kẹ́ bọ́ síta. Ṣé rally lẹ fẹ́ ṣe ni àbí ẹ fẹ́ ṣe, ṣé rally lẹ fẹ́ ṣe ni àbí ẹ fẹ́ gbé black hat àbí black hat àbí kí ló máa ń gbé? Ṣé rally lẹ fẹ́ ṣe? Because kò sọmọ yín bẹ́ẹ̀, kò sọmọ tí yín bẹ́ẹ̀, kò sọmọ yín bẹ́ẹ̀. Ẹ má bọ̀, ẹ má gbọ́ o, ẹ má gbọ́rọ̀ yìí o. Ó ní pé àti ẹ̀ tí kàyẹ tán rí àmì tí ẹ mọ́. Ó ní pé you are pretending to be happy for her, but now that she really need your voice. Voice for what? Mo ń béèrè lọ́wọ́ yín ni that Ìyábọ̀ Òjó need their voice about what? About the narrative pé àwọn èèyàn kan wà níta, wọ́n ń jà pé kó rí justice. Ẹ dẹ̀ wà nínú, Ìyábọ̀ dẹ̀ wà nínú group tó ti jẹ́ real admin for that group.
Ó dẹ̀ sọ pé kó má jẹ́ kán rí jẹ, àbí? So káwọn yẹn wá bọ́ síta, kí ni kí àwọn Nollywood Yorùbá movie yẹn kán wá ṣe níta? Kí ni kán wá ṣe? Kán wá bọ́ síta, kán máa sọ fún wa pé, ah, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ah, Ìyábọ̀ Òjó ò lè wọ́n, nítorí pé wọ́n ti rí tẹ́tí ń kọ́ sínú comment section, wọ́n set ẹ̀ up ní bọ́n ṣe ṣe ti Ìdúmọ̀tà, àbí bọ́n ṣe set, bọ́n ṣe ṣe set up ní Ìdúmọ̀tà, àbí wọ́n tún ti set lórí burúkú ni. O ti tẹ́tí ń kọ́ sínú group, ẹ ti ń kọ́ sí abẹ́ comment section pé wọ́n set ẹ̀ up ní, wọ́n set ẹ̀ up ní, set up ló jẹ́, set up ló jẹ́. You don't know who is Ìyábọ̀ Òjó. Ẹ mẹ́ni tí Ìyábọ̀ Òjó jẹ́ ni. Ìyábọ̀ Òjó is somebody that is being loved worldwide. Worldwide, she was loved. That was the reason why you see all people that in the high places not wá sí party ọmọ. Ẹ̀yin olórí burúkú olóṣèyàn, maybe tẹ bá wọ́n ní tí àwọn bá bóun náà ṣe sọ, wọ́n ní tí àwọn bá fọwọ́ ọ̀tún bá ọmọ wí. Ìyábọ̀ yìí fọ́ nìkan. Ó ní pé tí àwọn bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, àtúnfọwọ́ òsì famọ́ra. Naira Marley ló ń bá wí yẹn o. Tí àwọn bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí lẹ́yìn tẹ̀tí balẹ̀ ayé ẹ̀jẹ̀ lẹ́ṣẹ̀ àmọ̀ ìdí tó jẹ́, wọ́n ní táwọn bá tún fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, a máa tún fọwọ́ òsì famọ́ra ni. So many people love Ìyábọ̀ Òjó. Kò ń ṣe pretender. Kò sẹ́ni tó love Ìyábọ̀ Òjó with pretender. It is gbogbo eyé lórí nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yìí. Tó bá jẹ́ ẹlòmíì ló ṣe tí àṣírí ẹ̀ wá tú, ó ti yẹ kó wà sí ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan. But because Ìyábọ̀ Òjó is being loved too much, wọ́n ti love Ìyábọ̀ Òjó jù, òun lè ṣe rí àwọn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n sọ, òun lè ṣe ń bá fún àwọn ẹlòmíì pé, ah, Ìyábọ̀ Òjó, ah, why will she be Ìyábọ̀ Òjó? Why tó máa jẹ́ Ìyábọ̀ Òjó? Why tó jẹ́ pé Ìyábọ̀ Òjó ló máa jẹ́? Ẹ ronú bẹ́ẹ̀ ni. What is Ìyábọ̀ Òjó hiding? What is she hiding? Kò sí yẹn. Àní pé sẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣé kò yẹ yín sìn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń wò yín pé kí ló dé tí Ìyábọ̀ Òjó tí wọ́n fi bá ní ewu bí tán báyìí. Are you not thinking about it? Kò gbomi jólójú yín ni pé Ìyábọ̀ Òjó is the brain kínní, ẹni tó ṣe admin ibẹ̀ yẹn, òun gangan ni master planner. Admin yẹn inú group yẹn, òun gangan ni master planner. In fact, ìgbà tí wọn tiẹ̀ tí sọ̀rọ̀ yìí débẹ̀, mo ò bí Tonto Dikeh ni, because Tonto, when you look at Tonto Dikeh, wàá sáré ro ìkà, ibi gbogbo ojú ẹ̀ báyìí, wàá sáré ro pé, ah, ibi lọmọ, ọmọ ibi lọmọdé, ẹni tó máa ṣe ibi ni. But it was something else. Tonto Dikeh was somebody else. When you look at Tonto Dikeh in real life, as you want to judge, ẹ máa ti gé lórí, ẹ máa mú Tonto Dikeh, ẹ máa bẹ lẹ́dàá lórí. Ẹ dẹ̀ nímọ̀ pé òun kọ́ ló yẹ kẹ́ gé ládàá lórí. Kò tí yẹn sìn. Ẹ ti mọ àwọn look yẹn tó yẹ pé ó máa jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ ibi nípa ẹ̀. Tonto Dikeh carry that look, but nígbà tí wọ́n dé àwọn group chat yẹn, wọ́n rí i pé Tonto Dikeh really want Mohbad to have that justice, pé Tonto Dikeh gangan ó fẹ́ kí Mohbad ní justice yẹn. I can't believe it. Mi ò believe it. Kẹ́ ẹ wo gbogbo nǹkan tí wọ́n ṣe, ẹ máa rí wọn tó máa ẹ̀mí, ẹ ti rí wọn bó ṣe máa ń da àwọn nǹkan síta. Ẹ rí wọn ṣe, ọ̀dọ̀ wọn lè máa ti rí gbogbo àwọn videos, ọ̀dọ̀ wọn lè máa ti rí àwọn nonsense something tó yẹ pé àti ẹ̀ lè rí ní any other platform. Ẹ lọ wo platform wọn, ibẹ̀ lè máa ti máa rí gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé láti inú group yẹn ló ti wá. Ta ló ń supply wọn? Why tẹ́ ẹ ṣe fẹ́ kí justice for Mohbad to be transparency? Why tẹ́ ẹ fẹ́ kí gbogbo èèyàn mọ ẹni tó pa? Kí lẹ̀ ń bọ ẹni tó pa fún? Tó ẹ pé ẹ mọ̀ pé nínú group yìí, initially wọ́n fẹ́ gbé gbogbo justice for Mohbad yìí, wọ́n fẹ́ gbé lórí bàbá tó bí ni, bàbá tí ò bá gbé, bàbá tí ò sí pẹ̀lú ẹ̀ ní 24 hours, ní 48 hours, ní 72 hours nígbà tó kú. Ṣùgbọ́n bàbá yẹn gangan ló fẹ́ kàn mọ́ àgbélébù tí wọ́n fẹ́ kí bàbá yẹn kú. Àìmọye ìgbà tí bàbá yẹn máa ń lọ sí police station, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ yín. Ẹ̀yin àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín o. Gbogbo iṣẹ́ tí ẹ ṣe, gbogbo èké tí ẹ ṣe, ọ̀nà bàjẹ́ tí ẹ rìn, Ọlọ́run ò jọ yín. Ṣe wípé Ọlọ́run ò jọ yín? Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, abatẹnijẹ́, Ọlọ́run ò jọ yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kí bàbá yẹn náà kó kú, Ọlọ́run ò jọ yín. Gbogbo irọ́ tí ẹ pa mọ́ bàbá yẹn pátápátá, ṣé ilẹ̀ ò mọ́ bá yín lẹ́ni? Ilẹ̀ mọ́ bá yín lẹ́ni àbí ilẹ̀ ò mọ́ bá yín lẹ́ni? Ṣùgbọ́n kinní kan ni mo sọ fún yín tèmi mọ̀ ni pé àfi kẹ́ má bímọ sáyé. Honestly speaking, tẹ́ ẹ mọ òdodo pé bàbá Mohbad ò lọ́wọ́ sí ikú ọmọ ẹ̀, tí ẹ dẹ̀ fìtínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àfi kẹ́ má bímọ láyé, because ó di dandan ẹ jẹ̀yà ẹ̀. Kò ń ṣe pé ọmọ wa nà yín lẹ́gbàá o, ṣùgbọ́n ẹ máa jẹ̀yà ẹ̀. Karma will surely visit one of you, each one of you, each and every one of you. Karma máa visit yín surely. Karma máa visit yín, ìyẹn di dandan. Ṣé kò yín? Torí ìka yín ti pọ̀ jù.
Ah ah, ẹni tí a gbójúlé, ó wá jẹ́ ẹni tó jẹ́ pé òun ló ń fi ẹ̀gún gún wa lẹ́yìn, ẹ̀gún ló fi ń gún wa lẹ́yìn. Imagine, imagine, ta ló wá ní ènìyàn? Ah, Very Dark Man, ẹni tó bá rokúrú ẹ̀ nítàn wọn á kú, á gbà kú ẹ̀ kú ni. Very Dark Man, eré tí ọ̀pọ̀lọpọ̀ ti ń sá kiri lórí ọ̀rọ̀ justice for Mohbad, Very Dark Man, ìmọ́lẹ̀ máa tàn nínú ayé ẹ̀, ìmọ́lẹ̀ á tàn nínú ayé ẹ̀, ìmọ́lẹ̀ á tàn nínú ayé ẹ̀. Ta ló fẹ́ bí wọ ọmọ Mohbad yẹn nígbà tó wà dáa fún ọmọ yẹn? Ah ah, kí ló dé? Ṣé ogun nílé ayé ni? Ṣé ogun nílé ayé ni? Ilé ayé yìí àfọwọ́bà fílẹ̀ ni. Ṣé yìí ò mọ ni? Ilé ayé yìí àfọwọ́bà fílẹ̀ ni. Ogun kọ́ láyé. Ṣé kò yẹ yín ni? Ogun kọ́ láyé. Ẹ ṣe dáadáa o, Ọlọ́run ọba ń gbọ́. Ẹ ṣe dáadáa, Ìyábọ̀ Òjó, ẹ ṣe dáadáa sílẹ̀ yẹn. Ní gbogbo nǹkan tí Very Dark Man sọ, Ìyábọ̀ Òjó ò bọ́ síta láti sọ pé irọ́ ni Very Dark Man pa. Ìyábọ̀ Òjó ó tún accept pé Very Dark Man, ọ̀rọ̀ tó ń sọ tó tọ́ ni. Tó bá bẹ mí léèrè lọ́la pé tòótọ́ mà ní Ìyábọ̀ Òjó, ká ní pé kò bọ́ síta, á sì máa jiyàn ẹ̀, because mo wà lára àwọn tó sọ pé Ìyábọ̀ Òjó meet Very Dark Man. Mo wà lára àwọn tó sọ bẹ́ẹ̀ pé láíláí, Ìyábọ̀, kí ló fẹ́ lọ bá ẹ ṣe? Láyéláyé á meet ẹ, ìwọ ta ni wọ́n jẹ́? Mo wà lára àwọn tó ń sọ pé ta ló ń jẹ́ Very Dark Man, Ìyábọ̀ Òjó wa meet ẹ. Àbẹ́ ìsọ nǹkan mi fún wa ní àgbà ilé ìjọ eléyìí ò wọlé, àgbà wọlé. Ìyábọ̀ Òjó fún wa rẹ̀ ló wá bọ́ síta, ló wá di ṣàlàyé, ló wá ṣàlàyé, ló wá ṣàlàyé fún wa pé tóòtọ́ tóòtọ́ lòun meet Very Dark Man. Ó yẹ kó fún mi ní slap ní nígbà tí mò ń jiyàn. Ó yẹ kó fún mi ní slap because mo ti wo Ìyábọ̀ Òjó, mo ti gbé ọmọ àìtì Ìyábọ̀ Òjó sórí báyìí pé ah, no, no, kò lè meet Very Dark Man. Èmi àti ó yẹ pé ah, ṣé Very Dark Man máa ń parọ́ ni? Mo ní lórí eléyìí o, kò lè meet Very Dark Man. Ó yẹ kí wọ́n wá gbá mi létí ni. Ó yẹ kí wọ́n wá gbá mi létí ni pé so Ìyábọ̀ Òjó àti Very Dark Man máa jókòó pé ó ti bọ́ a o, ó ti bàjẹ́ tán o. So Very Dark Man ló máa di ẹni tó máa jókòó pẹ̀lú Ìyábọ̀ Òjó. Òdìdí ẹ̀mọ́ ẹni tí Ìyábọ̀ Òjó jẹ́ ni, Queen Mother the whole universe. Ó máa jókòó pẹ̀lú Very Dark Man. Tó bá sọ fún ẹ, ìwọ gangan tó ń wò mí lẹ́yìn, ṣé tó bá sọ fún ẹ, wàá nígbàgbọ́ pé Ìyábọ̀ Òjó àti Very Dark Man? Àìmọye àwọn tí mo sọ pé kò possible, àwọn yẹn ń wò mí lẹ́yìn sí ni ẹ. Àwọn sọ fún ẹ pé Very Dark Man ò parọ́ mi ní wọ́n fọ́ọ̀jì ẹ̀ ní láíláí, because mo ti wo calibre Ìyábọ̀ Òjó, mo ti wo ojú bíi president ló jẹ́ pé ah ah, máa wo owó àwọn èèyàn tí Ìyábọ̀ Òjó tó wá sí party ẹ̀. Mo ṣe analysis ẹ̀, party ọmọ ẹ̀, mo gbé gbá, kò possible, kò possible kí Ìyábọ̀ Òjó láíláí pé Very Dark Man pàwọ́ mọ́ ni. Mo fẹ́ jáde fún Very Dark Man gbà yẹn. Ọ̀rẹ́ mi sọ pé ó má dá sọ́rọ̀ yìí, ojú máa tiẹ̀ mà ní. Ẹ ok, jẹ́ ká máa wò, jẹ́ ká máa wò. Àfi tí Ìyábọ̀ Òjó kọ́kọ́ ṣe kí lorúkọ update, àbí mo mọ̀wé kà ní? Mo ní ó lè jẹ́ pé torí mi kàwé, ẹ wá bá mi kà ó. Ìyábọ̀ Òjó fún ara rẹ̀ tí wàá ṣe show, ó tún accept ẹ̀, ó tún jẹ́ ká mọ̀ pé group kan bẹ. A ti ẹ̀ sọ pé àìní group yẹn tẹ́lẹ̀, àṣẹ group yẹn ò ṣe é. Ìyábọ̀ Òjó tún testify sí pé tòótọ́ ni group yẹn wà, pé òun gangan làgbín ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra láti máa jẹ́rìí. Ẹ fi tèmi kọ́gbọ́n o. Ẹ ṣọ́ra gidigidi láti máa jẹ́rìí ènìyàn. Ṣé ti rí àwọn èèyàn tá máa ń jẹ́rìí yẹn? Ìyábọ̀ Òjó ṣẹ́ mi gan. Ṣé ti rí àwọn èèyàn tá máa ń jẹ́rìí yẹn? Ó ti yẹ yín sìn. Ẹ ṣọ́ra láti máa jẹ́rìí wọn. Wọ́n lè ṣe mẹ́wàá, they can do and undo. Tí Ìyábọ̀ Òjó lè jókòó pẹ̀lú Very Dark Man, ah, no, no, no. Gbogbo analysis tá máa ṣe, tá máa rí Ìyábọ̀ Òjó pẹ̀lú president, tá máa rí gbogbo àwọn fọ́tò tó ti yà mọ́ pé láíláí, Very Dark Man is a low person tí Ìyábọ̀ Òjó máa bá sọ̀rọ̀. Is a low person tí Ìyábọ̀ Òjó máa bá sọ̀rọ̀. I can't believe it. Ó dẹ̀ ti wá sọ pẹ̀lú ẹnu ẹ̀ pé tòótọ́ lòun wà nínú admin, àwọn ṣe group yẹn ni, àwọn gbé group yẹn kalẹ̀ fún Mohbad ni. At the end of the day, kò ń ṣe Mohbad lẹ́gbẹ̀ẹ́ fún. You do it for your own purpose because of the issue you have with Naira Marley. Just to name Naira Marley down, what are you gonna gain? Ìyábọ̀ Òjó, tí Naira Marley bá fẹ́ eventually kú dànù, what is your gain? Are you gonna be happy? Tó máa wá mú Naira Marley yẹn, kó wá mú ẹran nígbà tó wá kú. Kí Naira Marley bá kú, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, òní kú, òwá gùn láyé. Tí ọ̀tá Naira Marley bá kú, kó wá mú ẹran kan wá fi ṣe súyà fún Ìyábọ̀ Òjó, àbí kó fi ṣe asún fún ẹ wá jẹ́. Kó wá mú asún yẹn, kó wá bẹ́ẹ̀ fi noodles sí lẹ́gbẹ̀ẹ́. Ṣé wàá máa jẹ́, wàá máa kó jẹ́? Ṣé ò lè jẹ́ ni tó bá kú?
What is your gain? Nígbà tí èèyàn bá rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀ báyìí, ó dín dín èèyàn tó yẹ pé èèyàn ti bá wa yé ẹ̀ fún. I love you so much, Iyabo Ojo, but what is going on? I don't understand. You see, we that we are loving you for real, you understand? We that are loving you for real will never be with anybody that wants to destroy you. You don't get it. It's better for us to speak it than to be with somebody having meeting, destroying you, commenting bad about you. That was in then. I'm not in saga anymore. You understand? Please be mindful of who you gather yourself with. Let me tell you one thing. No matter how somebody offended you, do you understand? Don't use any avenue because you are trying to use Mohbad to settle score with Naira Marley. Gbogbo alágbé Naira Marley ṣe pé èpè oníjà Naira Marley. Have you forgotten the gift Naira Marley gave you? Because once upon a time, Iyabo Ojo, you said you are a Marlian. You said it with your mouth that mo ti di Marlian ni mí. You said it. No matter what happened, no matter what happened, you have to calm down and say, let me trash this thing that happened. Then trash it. Abi you tell those people that I don't want to be in your midst. Don't be in Naira Marley shame. Mo fẹ́ miss. I don't want to be in these people's midst. You guys don't and do it. Mi fẹ́ fẹnu sí. I will not. Mi ní fẹnu sí. Mo ò ní sọ̀rọ̀. Mo ò ní ṣe nǹkan kan because Naira Marley ṣẹ̀ mi. It could have been better to now use Mohbad issue just to get to Naira Marley. Àwa tá a sì ń bí àwa ń believe pé Naira Marley o, ikú pa o, àṣẹ̀ṣẹ̀ wa, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá fún wa ní brain láti máa jẹ́ kí orí wa máa ṣí pé ṣé tí Naira Marley bá bully Mohbad, ṣé bully yẹn ló pa níjọ́ tó kú ni? Àní kí ló pa ikú? Kí ni ikú tó pa? Ta ló wà pẹ̀lú ẹ̀? Kí ló dé tó yẹ pé gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀, ẹ̀ lè dárúkọ Ìyábọ̀ Òjó, ẹ̀ lè dárúkọ gbogbo àwọn tó wà pẹ̀lú kí lórúkọ bọ̀bọ̀ yìí, Mohbad? Gbogbo àwọn tó wà pẹ̀lú Mohbad 24 hours tó kú, kí ló dé tẹ̀ lè dárúkọ wọn? Kí ló dé tẹ̀ lè máa fi wọ́n rẹ́ tẹ̀ ṣe ń fi àwọn tí ò sí ń bẹ̀? Kí ló dé tẹ̀ lè cancel gbogbo àwọn tó wà níbẹ̀? Kí ló dé tẹ̀ lè cancel gbogbo àwọn tó wà pẹ̀lú Mohbad 24 hours? Kí ló dé tẹ̀ ń protect àwọn yẹn? Ah, Very Dark Man, ayé ẹ̀ máa ládùn. I'm telling you, you be person, na person you be. Very Dark Man, you be real person. Adé máa débẹ̀, Ìyábọ̀ Òjó á máa débẹ̀ gan. Very Dark Man sọ pé òun máa gbé wa débẹ̀ bí àti rí nǹkan kan, we never see nothing. Very Dark Man sọ pé we never see nothing, we go see am. Pé òun máa gbé wa débẹ̀, á tún gbé wa débẹ̀ lórí DNA. Ah, tó bá kí n ṣe pé Bukky Jesse máa ń ṣe pé Ọlọ́run tá ní pé èpè tó máa ń ṣe yẹn, tá ní pé Bukky Jesse lè fi sentiment pé wà àti Ìyábọ̀ Òjó ẹ ti ní kanta tó ti yẹ ń sìn, àwọn èèyàn máa believe ọ̀rọ̀ ẹ̀. Ṣòtì tó bá ń báyàn jà tó nǹkan tó ń pè ní justice, ṣó ti rí ẹni tó fẹ́ ní kanta pẹ̀lú, tẹ bá ti jọ ní problem, wàá gbé problem yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, wàá face reality. Èpè ò ní láti ṣépè fún un, kò ṣépè bẹ́ẹ̀, kò sí ọmọ Ìyábọ̀ ò ṣe Bukky Jesse, ọmọ Ìyábọ̀ ò ṣe Bukky Jesse. A nídìí láti gbé ọmọ ẹ̀ ṣépè, a nídìí láti gbé Liam ṣépè, ó nídìí ẹ̀, ó ní láti ṣe gbogbo yẹn kó tó sọ̀rọ̀ nù ẹ̀. A nídìí gbogbo history Ìyábọ̀ Òjó, a nídìí gbogbo history ẹ̀ ní òun ṣe justice. That is not justice. Even though it's 20 minutes you want to address something on your platform, just say it and go without you causing anybody. Bukky Jesse sọ nígbà yẹn wọ́n ti lọ ṣe DNA, ó tún gbé woman yẹn jáde, ó gbé doctor yẹn jáde, àbí lọ́ọ̀yà tó tẹ̀lé jáde, ó gbé jáde. Bukky Jesse sọ nígbà yẹn, gbogbo wọn sọ pé wọ́n ló pa kíní kan, irọ́ ní kíní kan pa. Àṣé wọ́n ṣe, wọ́n padà ṣe DNA, wọ́n padà ṣe DNA tóòtọ́. Àṣé wọ́n padà ṣe DNA tóòtọ́. Ah, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó dẹ̀ bọ́ síta. Ìyábọ̀ Òjó sọ pé ẹ nítorí pé ẹ máa gbọ́ nǹkan táwọn èèyàn máa fi mú yín o. Ẹ ṣe mọ̀ pé she's a widow, she's a small widow, she's a widow and she will need money for bí Very Dark Man ṣe jáde ni. Ìyábọ̀ Òjó sọ pé we need somebody that will give us money, we need money for the DNA. That is the reason why the DNA is not being done. Obìnrin tó bá ti ń ya àlè, ó di dandan kó pọkùnrin yẹn. Obìnrin tó bá wà ní ọkọ tó ń yan àlè níta, ó ṣeé ṣe kó pa ọkọ ẹ̀ àbí kó pa rẹ̀. Kó tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Mohbad nìyẹn. Ṣé kò yẹn ń sìn? Ah, Very Dark Man, gbé wa débẹ̀ jọ, gbé wa débẹ̀. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ọlọ́pàá kankan ò lè mú Very Dark Man, wọn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn. Kò sí ọlọ́pàá Nàìjíríà kankan tó lè arrest Very Dark Man lọ́wọ́lọ́wọ́ báyìí. Nobody tó lè lo ẹsẹ̀ fún ẹ. We go die there, everybody go die there. Polisi akó èrò púpọ̀ gan. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ kí ó ti wà so glaring.
Pé Ìyábọ̀ is not fighting for justice for Mohbad. Ó wà very very glaring. Go! Ah, mo believe ẹ̀ ṣá, mo believe ẹ̀. Ọlọ́run ló sọ pé kí n má ti jáde fún Very Dark Man ṣá. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ṣá. Ọlọ́run ló sọ pé kí n má ti jáde fún Very Dark Man, as e dey hot in my body pé ìwọ meet Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó tó ń bọ́mọ president ṣe, Ìyábọ̀ Òjó tó wà pẹ̀lú àwọn èèyàn gidi. Ẹyẹ máa rí àwọn èèyàn bíi Ọlọ́run mọ́ o. Ẹyẹ máa gbé wọn sórí mọ́ o. They can do and undo o. Ta ló máa believe pé Ìyábọ̀ Òjó ni group admin ibẹ̀ yẹn? Ta ló máa believe pé Ìyábọ̀ Òjó ni group admin tí ò fẹ́ kán rí justice fún Mohbad? Ta ló máa believe ẹ̀? Kò sẹ́ni tó máa believe ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ rọra máa gbé àwọn people yìí sórí. Ẹ rọra, ẹ rọra. Ta ni pé òwe mi yẹn sọ pé ká bet níjọ́ yẹn? Ọlọ́run máa bet. Ta ló sọ pé ká bet níjọ́ yẹn? Máa bet, torí kò sẹ́ni tí mo bá fà ní bíbà pé láyéláyé Very Dark Man kàn sọ títí ẹ̀ ni. Tó bá ti fẹ́ gbé wa sókè báyìí, Very Dark Man mọ bó ṣe máa gbé wa sókè. Báwo ló ṣe máa meet Ìyábọ̀ Òjó? Ṣé yóò rí bí Very Dark Man ṣe máa ń dress ni? Ẹ̀yin mélòó lẹ́bi tí Very Dark Man ṣe máa ń dress tó wù yín? Tí Very Dark Man ṣe máa ń wọṣọ ṣó wù yín ni? Ẹ máa sọ pé ó meet Ìyábọ̀ Òjó. Ṣé ìwọ náà lè believe ẹ̀? Tó sẹ́ni tó believe ẹ̀ náà, àfi tí òun gangan sọ síta pé tòótọ́ ni Very Dark Man meet òun. Ó wà so painful. Ẹyẹ àwọn people yẹn, ẹyẹ gbé wọn sórí mọ́, ẹyẹ gbé wọn sórí mọ́. Inú wọn jìn gan. Kẹ́yìn náà imagine, èyí náà, ẹ wo jìgan, ẹ wo owó jìgan yẹn. Ṣé ẹ lè nígbàgbọ́ pé irú jìgan yẹn, irú èèyàn jìgan yẹn, ó lè wà láàárín àwọn tó máa gbé okó Very Dark Man sí àdìsíta? Èèyàn ò sí mọ́lé ayé. Ọlọ́run káwé ní bárìn lásán lásán ló wà, kò séèyàn mọ́. Ẹ jẹ́ padà sórí kinní yẹn tàǹkà, jẹ́ ká padà sórí ẹ̀. Ẹ̀yẹn lórí ibú. Where you belong, I belong to your papa. Kinní yẹn tí mo mú jáde lẹ́ǹkan yẹn tán. Ok, ẹ má gbọ́ o, a ti sọ̀rọ̀ yẹn o. Ó ní ẹ̀yin ìkà who lifted those around her. Ok, jẹ́ ìfìyẹn lẹ̀. The only support she received now is from stranger people. Ó máa receive support from stranger people. Ẹ̀yin tó ti fún lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ẹ máa receive support náà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yẹn lọ tẹ́lẹ̀, ẹ ṣàpọ̀ gbogbo tẹ́ ń ṣiṣẹ́ yẹn lọ tẹ́lẹ̀, so ó di dandan kó receive support. Ó máa yẹ yín lẹ́nu ẹ lọ. Àbẹ́yìn náà wà nínú group yẹn, ẹ ní síbẹ̀, ẹ wà nínú group yẹn, kò ní yà yín lẹ́nu. She never met the people she never met. People see people may never meet you. They show up for her because they recognize a good mother. Yes, of course, she is a good mother. Mo fún lákọ́lẹ́dì. Ìyábọ̀ Òjó, you are a good mother to your children. Telling you, you see a single mother that you are, that your children are successful success, take your accolade. Mo fún lákọ́lẹ́dì because it's not every, ẹ̀yin single mother, ẹ má bínú, it's not all single mother that can do what you did for your children. Ilé ayé yìí, tá a bá lọ ilé ayé yìí, ó yẹ kí a máa gbé àwọn ọmọ wa ṣó tí tó bá gbé one step, gbé one step pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Má fi àwọn ọmọ ẹlẹ́sẹ̀ yìí. Ìyábọ̀ Òjó did not left his children. Accolade, ẹ jẹ́ ká máa gbé fún. She among the best of single mother tí àwọn ọmọ ẹ̀ ṣoríire. She is among them. Tó máa ń wá àwọn single mother táwọn ọmọ ẹ̀ ṣoríire, èèyàn lè fi Ìyábọ̀ Òjó àwọn ọmọ ẹ̀ ṣe prayer point. She is a good mother, telling you, fún àwọn ọmọ ẹ̀. She is a good mother to our children. She is, because Ìyábọ̀ Òjó ṣe alẹ́ ọjọ́ ẹ̀ dáadáa. Kò sí èyí sìn. Ìyábọ̀ Òjó ó ṣe alẹ́ ọjọ́ ẹ̀ dáadáa, ó máa gbádùn kú ni lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, because òbí tó bá tọ́jú ọmọ, ó di dandan kó jèrè ọmọ ẹ̀. Kò sí èyí sìn. Ó tọ́jú àwọn ọmọ ẹ̀, tó ṣe ń rí owó, ó ń pọ̀npọ̀n ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Kò sí èyí, kò sọ àwọn ọmọ ẹ̀ lórí burúkú. Òbí ni Ìyábọ̀ Òjó, òbí ló jẹ́ fún àwọn ọmọ. So àgbẹ̀, ẹ jẹ́ ká gbé accolade yẹn fún, because his evidence is everywhere bí àwọn ọmọ ẹ̀ ṣoríire. There is evidence everywhere fún àwọn ọmọ ẹ̀. So ẹ jẹ́ ká gbé accolade ẹ̀ fún. She is good mother to her children. So a strong woman, of course. Single mother tó ń tọ́ àwọn méjì tẹ́nì kankan support ẹ̀, of course she is strong. Ìjọ tó ò ní jẹun, tó máa sọ pé okay, oúnjẹ tó wà lélẹ̀ táwọn ọmọ yìí máa jẹ, àwọn ọmọ yìí gbọ́dọ̀ jẹ. Ìjọ tó wó yẹn máa wà lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé ó máa deprive ara ẹ̀. She is strong. Ó máa deprive ara ẹ̀, ó máa gbé fún àwọn ọmọ ẹ̀ pé yẹ jẹ́ káwọn ọmọ mi lò. She is a strong mother. Orí ẹlẹ́ẹ̀kọ́ tóòtọ́ ni. Someone who lifted those around her.
I don't know about that one. Yeah. So I ask you again, where is the loyalty? Where is the love? Nollywood do better, they can't do nothing. They do love Iyabo Ojo. Iyabo Ojo knew that. The people in Nollywood are colleagues. They love her. Did the colleagues ask Iyabo Ojo to be the admin of the public group chat? Did the colleagues, ṣé wọ́n sọ fún Ìyábọ̀ Òjó pé kó jẹ́ admin public group chat? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún? No. Ẹ̀yin èèyàn máa sọ̀rọ̀ tó máa come on. Don't just attack the innocent people that tí wọn mọ̀gbà tí Ìyábọ̀ Òjó di tó ṣe group chat. Don't attack them. The Ìyábọ̀ Òjó inform them. Ṣó fún wọn ní lẹ́tà pé I'm going for public group chat o, I'm gonna be here in pub, I'm gonna be doing this, we're gonna be attacking people that are saying truth, that want real justice for Mohbad? Did Ìyábọ̀ Òjó write a letter to them? You have no right to attack any Nollywood whatsoever, and you have no right to attack anybody that wants to speak their mind. It is a free world. You don't get it? Not everybody will follow you. I said it. Ìyábọ̀ Òjó need the reason why that tó ṣe ń support you. Kí ló wúkọ ẹ̀? Wùnmí. I know the reason why tí mo ṣe wà, tí mo wà lọ́dọ̀ Wùnmí. Mi lè wà bẹ́ẹ̀ láíláí. I know the reason why. Ó ti yẹ yín sí. I know the reason why. Tí mi ní gba gbogbo nǹkan tí Wùnmí bá sọ. Do you know pé gbogbo interview àti ẹ̀wà sọ yẹn náà, gbogbo interview mélòó tí Wùnmí ti ń lọ káàkiri, they are all different. They are all different interviews. But yẹn kọ́ la wá sọ, ìyẹn ò tiẹ̀ kàn mí. Ìyẹn wà lọ́wọ́ àwọn tó ń bá yín ṣe analysis ẹ̀. Ó ti yẹ yín sí, ìyẹn ò kàn mí. Because tí nǹkan bá jẹ́, let me tell you, if this thing is A, it should be A. Gbogbo ibi tó bá dé pátápátá, tó bá yẹ pé tòótọ́ tòótọ́ ní nǹkan tó ń sọ, interview ò ní jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ò ní dọ́dọ̀ A kò pè ní B fún, kò dọ́dọ̀ B kò tún pè ní A fún, kò máa sọ gátagàta. It means that you don't, oh, irọ́ ló ti ń pa láti ilẹ̀, ló ti ń parọ́ láti ilẹ̀. Your interview are not the same. Go and watch those interview. Go and watch the body language. Go there and watch the body, because in Nigeria, mo nǹkan tó ń pè ní body language. So go and watch the body language, the voice. Go and listen to it. Listen to the voice tó ṣe ń sọ̀rọ̀. Listen to that voice tó ṣe ń sọ and watch the body language and watch the interview of every interview tó ti lọ. But me, I'm not here to analyze it. It's none of my business. Ẹ ṣáà ṣe dáadáa. Ẹ̀yin tá a pè lórí odindi queen mother of the universe, ẹ bá wa ṣe dáadáa. Queen mother, we should meet you as a queen mother. You don't get it? We calling you a queen mother, there is a reason behind this that they are calling you as a queen mother. You don't understand? The title of a queen mother tí Ìyábọ̀ gbé sórí, ó tóbi gan. Queen mother of the universe, you are loved worldwide. Kò ń ṣe Ìyábọ̀ Òjó. Mo ṣe sọ láàárọ̀ yìí, mo ní kò ń ṣe òun ló yẹ kán bá níbi tí wọ́n ti bá yìí. I'm telling you, tá ní pé Ìyábọ̀ Òjó wá mọ̀ mí, ó yẹ kó dákẹ́ títí láéláé. Kò tiẹ̀ yẹ kó jẹ́ kí kọ́ máa sọ pé ṣé tòótọ́ ni. Ó yẹ kí a ṣe máa jà láàrin wa ni pé òṣèlú. Mo sọ fún ẹ pé Ìyábọ̀ kò yẹ kó tiẹ̀ bọ́ síta rárá, kò yẹ kó ṣe ṣó rárá, bọ̀ kò ní lè gbà á. Ó máa jájẹ́ lára ni. Very Dark Man, ó máa mú pin bá, ó máa fi gún Ìyábọ̀ báyìí, Ìyábọ̀ máa bẹ́ síta ni. Ẹ rántí fídíò tí Very Dark Man ṣe tó sọ pé after three videos pé òun ti wá ń sin okùn méjì tóun bá ti ṣe, òun ò ní ṣe show mọ́. Ó ti yẹ yín. Ìyábọ̀ ò lè gba fídíò yẹn. She cannot accept it. Abẹ́rẹ́ ni, because Very Dark Man mọ nǹkan tó ń sọ. Tó bá ti mú abẹ́rẹ́ yẹn báyìí, tó fi gún wọn báyìí, ó di dandan Ìyábọ̀ Òjó máa ṣe show. Láti jọ́ tí Ìyábọ̀ Òjó ti ń ṣe show, the most calmness video òun ni Ìyábọ̀ Òjó ṣe. Mo jí báyìí, mo rí fídíò yẹn, mo ní no. Mo tún fídíò yẹn wò, mo tún fídíò yẹn wò, mo lọ wo ti èyí tó ṣe lálá kankan, mo lọ wo ti eléyìí tó kọ́kọ́ ṣe, ní èyí tó kọ́kọ́ ṣe nígbà tó ń béèrè fún Very Dark Man. Ìyábọ̀ Òjó sọ nínú fídíò yẹn pé ẹ wo ládùúgbò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí yìí, ṣáwọ̀ yìí làwọn máa gbé. Ah ah ah, ó ga, ó ga. Ayélé àkámọ́ra, àkámọ́ra o, ayé tótó, ayé sú ẹ o, àkámọ́ra, ayé tótó tótó, ayé tótó tótó, ayé tótó. Ẹni máyé ló jogún ayé, ẹni ò máyé ẹkú ìyá o. Nígbà tó rí jẹ wàhálà ni, bó o sì rí jẹ àdánwò ni o, bá jìyà bàrò láyé ń jẹ́ o. Àkámọ́ra, ayé tótó, ayé àkámọ́ra ló fi wọ̀nyí. Ìgbà tí Ìyábọ̀ Òjó ṣe fídíò, The best video of Iyabo Ojo was 2025, calmless. I love it. She was so calm. I was like, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìyábọ̀ Òjó ń calm báyìí. Ìgbà tí Ìyábọ̀ Òjó máa bọ́ síta, ń bọ̀ kéde kan mọ́ wá. Guys, àjọ máa wò ni.
Ojúkù bímọ sí ẹ. Sam Larry, Sam Larry òfò, Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́.
Can you see? Ibi ìbàlẹ̀ máa ti mọ̀ pé this is real queen mother. This is queen mother.
Ó fi àwọn bọ́ ọmọ tí ẹ, ó lè mú ọmọ lọ́wọ́, ó lè ṣe báṣubàṣu, ayé ọlọ́wà ṣe ayé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde sí tó ṣẹlẹ̀. Àwọn abiyamọ fẹ́ mọ̀. A fẹ́ mọ abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe, tó fi jókòó, tó fi wọ̀ pé ìwọ Sam Larry, ìwọ ọmọ ọlọ́mọ, ó lè lépa, ó lépa, ó lépa, nítorí pé ó láwọn bàbá ìsàlẹ̀ lẹ́yìn tani bàbá ẹ̀ tó nínú. Dárúkọ wọn. Kò sí ẹni tó lọ́wọ́ ò lè mú. Kò lè sí ẹni tó lọ́wọ́ ò lè pa. Ṣé ọkọ wà ní ayé tó ò ní kú ni? Kò sí ẹni tó ní kú. Mo fẹ́ lọ jẹ́ kó gbèsè. Èmi tí mo sọ̀rọ̀ ẹ̀gbọ́n, mo lè sùn lọ́la kí n má jì mọ́. Ayé asán. Nigeria is blessed with talent. And we cannot allow nobody, no cult, no one pull them down. It wasn't easy. We will not allow nobody pull those children down because that's what's giving us joy. We dance to their music. The world listens to their music. They celebrate them. Burna Boy is making us proud. Davido is making us proud. And what are
The video is too many. Ẹ ti rí how many video tó jẹ́? Ẹ ti rí nearly 34 video ni. Ẹ ti rí on nearly 40, 34 minutes ni. Ṣé ti yẹn òun ni gbogbo video yẹn ní join. So
I want to ask you a question. Not one question, questions. We should be question. You claim is your brother. Ìjádèdè.
So when I watched Iyabo Ojo videos, I went into this video because I have all the videos. Ó ti yé yín. I went into this video. Anyone that I like, I cut it out. Tí wọ́n bá ṣe video, mo máa ń gbé gbogbo video ẹ̀. I will have time, I will watch them. Ó ti yé yín sìn. I will look for the one I want. But mi ò sí nínú saga mọ́, mi ò ń máa ń ṣe àwọn fídíò àwọn èèyàn sí. Láti mo wà nínú saga tí máa nídìí àwọn nǹkan tí mo nídìí nínú fídíò, máa wo gbogbo ẹ̀, máa pick ẹ̀ jáde. I'm very very good in that. Ó ti yé yín sìn. Máa wo how many minutes tó sọ eléyìí, tó sọ eléyìí, máa gé bẹ́ẹ̀, máa gé báyìí, máa gé báyìí, máa join it together. Ti yé yín sìn. But mo need it. Wọ́n ò pa if somebody can come outside to act like this and somebody now come outside and Ìyábọ̀ Òjó wá ń sọ̀rọ̀ báyìí. No, Very Dark Man ti enter. Ó ti enter. If Ìyábọ̀ Òjó now come outside I be talking like this, ah, no, no, no. If something is not right, guys, something is not right. It's not right. Ìyábọ̀ Òjó is love. Mo accept it. But something is not right somewhere. Do you understand? Láti máa wo fídíò eléyìí, tí wàá wo fídíò tí Ìyábọ̀ ṣe ṣé lánàá ni àbí níjẹta, máa wò pé, ah, kí ló ṣẹlẹ̀? See, from this one to this coldness. Do you understand? Wọ́n máa ń pè nǹkan ní, mo mọ bí máa ṣe pè ní English yẹn. Ó ti yé yín sìn. Mo like tí bá ń ṣe nǹkan, ó ti yé yín. Èmi bí mi ṣe wà yìí, tí bá ń ṣe nǹkan, mo mọ bí máa ṣe mú nǹkan mi. Ó ti yé yín. Ṣé kò yé yín sìn? Ìyábọ̀ Òjó now went from this. Oh, yẹn funny gan.
And he sang it in his songs. And he wrote it on Twitter.
Ìyábọ̀ Òjó now.
He put it there on Twitter. The Twitters are there. Internet never forgets. It's not like just When Mohbad was alive.
Ìyábọ̀ Òjó now cool down. Ìyábọ̀ Òjó ti cool gan. I like that calmness. Ti cool gan sí. No more bonnets or bonnets rubbish, bonnet fighting, bonnet orí burúkú. Ìyábọ̀ Òjó ti cool gan. What could have happened for Ìyábọ̀ Òjó to be so cool like that? Kí ló ṣẹlẹ̀? Because Ìyábọ̀ Òjó, the queen mother that we know, is a fighter. Ẹ bá ń gbọ́ fighter, lioness. Ìyábọ̀ Òjó ni ó wà nínú blood ẹ̀ ní Ọlọ́run máa gbọ́. She is a fighter. Àti Ìyábọ̀ máa ṣe show yẹn báyìí, kò rí pé, ah, no, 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 Ìyábọ̀ Òjó ti kú. But is there somebody tó mú Ìyábọ̀ Òjó dání? Is there anybody?
Holding her? Is there anybody saying, "No, no, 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 don't talk, don't talk, don't talk"? Ṣé kò yín? Ẹ má gbàgbé ti Paulo, ẹ má gbàgbé ti fídíò tí Paulo ṣe. Ta ló like irú nǹkan tí Paulo act yẹn? Nǹkan tí Paulo act yẹn, ta ló like? Ìjẹ́ Paulo mọ̀ yìí pé voice admin yẹn, kí ló ń kọ ẹ̀, pé Ìyábọ̀ Òjó wà nínú admin yẹn, pé Ìyábọ̀ Òjó ló create admin yẹn? Ṣé Paulo mọ̀? Ó lè máa mọ̀ ọ́. Tí Paulo bá mọ̀ pé Ìyábọ̀ Òjó ṣe admin yẹn, ó wà òun gangan lórí wọn nínú admin yẹn, kí ló dé tí Paulo ò ti bọ́ síta láti gbà yẹn pé Ìyábọ̀ Òjó má ṣe admin yìí mọ́, ẹ bá wa ti admin yìí pa? Ẹ má gbàgbé first video tí Paulo kọ́kọ́ bọ́ síta, tó kọ́kọ́ bọ́ síta, tó kọ́kọ́ ṣe nípa Mohbad. Ẹ ti gbàgbé? Bàbá yín gbé sórí péjì mi. Ẹ rántí fídíò yìí tó kọ́kọ́ ṣe pẹ̀lú Daddy Freeze? Ẹ rántí fídíò yìí? Ẹ rán gbogbo nǹkan tó sọ ń gbẹ, ṣe rántí? Where is the word pointing to? Ta ló ń point to? Máa bá yín gbé. Ẹ lè ti gbàgbé, ẹ mọ̀ pé ẹ má gbàgbé, but àwọn ní gbogbo ẹ lọ́wọ́. Máa bá yín gbé sórí péjì wọn ní wọn lọ́wọ́. I can't believe pé Paulo ó lè make a Very Dark Man calm. I can't believe ẹni tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń bú ìyá ẹ̀, ìyá ẹ̀ ló máa ń bú anyhow. Àwọn ọmọ òfò, àwọn ọmọ tí ò ní ìyá, ìyá Very Dark Man ló máa ń bú. Ẹni tó bá ní ìyá rẹ̀ kò ní máa sáré máa nà ká máa bú ìyá oníyà. Ó dájúdájú pé inú igbó lẹ ti jáde. Àwọn ọmọ kò lé níyàn lẹ jẹ́. Ẹ̀yin ọmọ kò lé níyàn lẹ jẹ́. Ẹ ti sáré lọ gbé ìyá ẹ̀, ìyá ẹ̀ dirty. Ẹ̀yin tí ìyá yín ò dirty, tó jẹ́ pé ìyá òṣì ló bí yín, ìyá òfò tó bí yín, ẹ gbé ìyá yín jáde kárí. At least ìyá ẹ̀ dirty, but ó ń sọ nǹkan tí àwọn ènìyàn nífẹ̀ẹ́ sí, kò bá tèèyàn jẹ́. Àti ibi tí Very Dark Man ti gba, tó ti gba rìbá, ọ̀pọ̀lọpọ̀ yín ló gba rìbá láti fi balẹ̀ ayé èèyàn jẹ́. Wọ́n á sanwó fún yín pé wọ́n á send kan sí yín kó já gbà lọ balẹ̀ ayé ẹni yìí jẹ́. Ẹ̀ẹ́dẹ́ gbé síta, ẹ máa pín kiri ní, ẹ máa pín kiri ní. Bọ́tà àti ìrí Very Dark Man, kéèyàn kan bọ́ síta kó sọ pé Very Dark Man sanwó fún òun, àwọn sanwó fún Very Dark Man lọ bà tèèyàn yìí jẹ́. Àti rí olórí burúkú yín, ìyá ìlẹ̀ máa sáré máa tì síta, máa bá bú yẹ, ẹ máa gbé yẹ káàkiri. Ẹ̀yin ọmọ òṣì tí ò níyà, ẹ̀yin táyé yín ti bàjẹ́, ẹ̀yin ọmọ ọ̀run kírun. Kí ni ọ̀rọ̀ ìyá ẹ̀ nínú kínní tí olórí burúkú wèrè yẹn? Owó àṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀. Ẹ tẹ̀ wá gbọ́ ẹni yẹn, wá gbọ́ fídíò yẹn. Ẹ jẹ́ wá gbọ́ fídíò yẹn, máa gbọ́ ọmọ òṣì yẹn, máa gbọ́. Ń bọ̀ jàre, ẹ wá wo fídíò yìí. Máa gbọ́.
I wasn't aware that they were all invited. I was in the dark.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
But when VDM came for me, I had to fight back.
Ẹ máa gbọ́.
VDM is a bad guy. He's a bad, bad, he's a very, very bad boy. That boy has courage.
Ẹni tó sọ pé àwọn snitch ti wà nínú wọ́n ti wà nínú bẹ̀rẹ̀ lélẹ́yìí.
He has his good And he has his bad side. We all do. Everybody, all of us, none of us is perfect. So I had to fight back. All right. Attack mama manipulation. Mama manipulator boy. You understand? And so for battlefield now, you use all your weapon, no emotion. I say the run. You feel me? I don't day. I can't sit down, think about this whole thing. Why would they fight? The person they fight for, the family say we no appreciate what I do for them.
Yẹ́ ń gbọ́ wèrè. Wèrè yìí dẹ̀ ló ń bú ìyá ẹ̀ o.
In other words, I wasn't doing to be appreciated. The family not even fight back. So why won't come they fight? Judiciary said Naira Marley and Sam Larry, they are free.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ wèrè.
To come and say, why do they let them free?
Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́ olóṣì? Ṣé ń gbọ́ ẹnu eku? Ẹ rí bẹ́ẹ̀nu ẹ ṣe fẹ̀, ẹ wo bẹ́ẹ̀nu ẹ ṣe fẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo kí lorúkọ ẹ, Very Dark Man, nígbà tó bọ́ síta tó gbé àṣírí yín jáde nínú group olórí burúkú tẹ́ tí ń bá tàwọn èèyàn jẹ́, èbí olórí burúkú ẹ bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ń búyà Very Dark Man ni. Ẹ máa gbọ́ òṣì ọ̀rọ̀ tó ń sọ, ẹ máa gbọ́.
Did you see me online? I did my 7 7. They see what they happen for Nigeria. They mind my business. But then VDM come wake me up. But yesterday, VDM, was it yesterday or the yesterday? VDM do video, about the chat where you see.
Ẹ máa bá wa tẹ love jàre.
He come expose all of us. The question is, who leaked that chat? Now inside our group today. VDM did not pay anybody.
Send it to my WhatsApp. Send it to my WhatsApp.
No pay nobody 20 million. The person will sell it out. It
Send the video to my WhatsApp.
And now why I know they like to do for group. When I started fighting for Mohbad, I started solo.
You did not fight for Mohbad.
Because this
You never fight for Mohbad. You are ẹ̀ ń balẹ̀ ayé àwọn tó ń fight fún justice for Mohbad, real justice for Mohbad.
Ẹ̀yin olórí burúkú yẹn ń balẹ̀ ayé àwọn tó ń jà fún justice for Mohbad jẹ́ ni. Ẹ̀ ń balẹ̀ ayé àwọn tó ń jà fún justice for Mohbad jẹ́ ni. You are not fighting for Mohbad. You are not fighting for Mohbad. You are destroying the people that are fighting for Mohbad.
Because this whole past few days, I've learned something. All man for himself.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Táṣìírí wọn ò bá tú, ẹ má bá tẹ love jàre.
I waited for days at the delay now because I wanted to see where this thing is going to. Because I've been seeing your comments. Nobody can manipulate me. I see what you don't see. If the father of Mohbad is quiet,
Ó ṣì lọ. Are you not the type? Ẹ ti gbọ́. The father of Mohbad is quiet. Are you not part of the people that are bringing posts? Ẹ wà lára àwọn tó ń gbé post jáde tẹ́ fi ń balẹ̀ ayé bàbá Mohbad jẹ́. Ẹ lọ gbé aṣọ kan, ẹ wọ aṣọ tó wọ̀ yẹn o, ẹ wo Mohbad wọ o, ẹ wọ bàtà tó wọ̀ yẹn o, ó lọ ń kọrin ni o. Bàbá Mohbad ń kọrin ni o. Àwọn tó wà pẹ̀lú Mohbad 24 hours, wọn ò máa ṣerun káàkiri. Ẹ wọn ò máa jó, wọn ò máa wọṣọ kiri. Ṣùgbọ́n kí bàbá Mohbad, bàbá tó bí ọmọ ẹ̀, kò lè gbọ́dọ̀ wọṣọ, kò lè wọ bàtà. Tó bá wọṣọ, ẹ bá tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí gbogbo ayé rò bóyá bàbá Mohbad gangan ló pọ̀ mọ́. Narrative tẹ́ fún wa lórí social media ni pé kí ló dé tó ṣe lọ sin ọmọ ẹ̀. Kò sí kankan nínú yín tó béèrè pé kí ló dé tí Nigeria Police tí wọ́n fún bàbá Mohbad ní police report. Kò sí kankan nínú yín tó béèrè bẹ́ẹ̀. Ẹ̀yin náà kúkú bímọ, àbí? Ẹ mọ̀ yí pé ikú tó pa Mohbad ó lè pa àwọn ọmọ tí náà. Ẹ mọ̀ àti àwọn ọlọ́pàá tó bá yín dá sí tó ń fi rí Mohbad sí. Mohbad máa mú kankan nínú ilé ẹyọ kankan lọ ni. Ẹ máa tẹ̀lé lọ. Àti ẹ̀yin náà tí ẹ bá justice for Mohbad jẹ́, Mohbad máa kó yín lẹ́ẹ̀kọ́. Ẹ̀yin ìka játijàti, ẹ̀yin aláyé awáyé wá bàjẹ́, awáyé má ṣe rere ẹ̀dá, ẹ̀yin ìkànnì yìí. Ẹ jẹ́ kí gbogbo ayé rò bóyá bàbá Mohbad ló pọ̀ mọ́. Ẹ jẹ́ kí gbogbo ayé rò bẹ́ẹ̀ pé tó bá ṣe pé òun ló pọ̀ ọmọ ẹ̀, kí ló dé tó tètè lọ sin ọmọ ẹ̀? Nǹkan tẹ́ ẹ̀ narrate fún wa lórí social media nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ ń gbé síta nìyẹn láti inú public group tẹ́ ẹ̀ ń gbé fún wa lórí social media pé kí ló dé tó sáré lọ sin ọmọ ẹ̀. Kò sí kankan nínú yín nínú public group yẹn ó gbé síta pé kí ló dé tí Nigerian police ò fún wọn ní police report. Kí ló dé tí Nigerian police ò fún wọn ní police report? Kò sí kankan nínú yín. Ah, oh my God, ìyà tó máa jẹ mí nínú yín, ó ń ṣe press up, ó ń ṣe press up. Àfi tó bá jẹ́ pé tóòtọ́ tóòtọ́ lẹ́ ń wá pé kí Mohbad kó rí justice, àbí ẹ̀ bá justice jẹ́. Àfi tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, òun nìkan ni Mohbad ò ní mú yín sọ́dọ̀. Ikú tó pa Mohbad, ó máa visit yín lẹ́yà kankan nínú ilé. Ṣé kò yẹ yín sí? Ó máa visit yín lẹ́yọ kankan nínú ilé. Ẹ̀yin aláyé bàjẹ́, aláyé rún, olófo, ó wá fọgbọ́n, ó fọgbọ́n. Tẹ́ bá ti rí àwọn èèyàn, tẹ́ bá ti rí àwọn èèyàn tí ò go, tó go another way, olórí burúkú yín máa béèrè pé, "Where do you belong?" I belong to your father, I belong to your papa, because àwọn òun pààyàn lé wa. You see, I can never belong to you because àwọn òun ṣe apànìyàn nínú ilé wa, àwọn òun bá tènìyàn jẹ́. Ìmí nínú yín kò wọ plane rí. Ìmí nínú yín wọn ò rí kó lọ fún holiday rí láyé. Lóye yín sí gbogbo owó tán fún yín, ẹ fi wọ plane. Ìmú nínú yín ò wọ plane. Ẹ máa rí bó ṣe máa lọ. Ẹ rò bóyá ọmọ yẹn ó ti fi kọ́ lórí, ó tún ṣe nínú fídíò. Ó ti yẹ yín sí. Ẹ jẹ́ ká wo bó ṣe lọ. Àwa tá a kàn wá ní ayé là ń kánjú lọ́wọ́n bá ń gbọ́. Ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ, bóyá ọmọ yẹn máa gba justice o, bóyá ọmọ yẹn ò ní gba justice. Kò tiẹ̀ ń ṣe tí bàbá ẹ̀ tẹ́ fún gbọmọ. Ah, Ọlọ́run ni ò máa pa bàbá má nìyí. Ọlọ́run ni kò pa bàbá Mohbad. Bí ẹ ṣe ṣe fún bàbá Mohbad, Ọlọ́run ni kò pa. Ẹ fẹ́ kí ilé ayé, kí gbogbo ilé ayé báyìí kó cancel má nìyẹn ni. Ẹ fẹ́ kí gbogbo ilé ayé kí wọ́n cancel ẹ̀, kí wọ́n rí lọ́nà, kí wọ́n sun. Nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí bàbá yẹn nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ ní bàbá, ẹ dẹ̀ fẹ́ kí bàbá yín náà pẹ́ lé ayé. Ẹ dẹ̀ fìtínà bàbá oníbàbá bẹ́ẹ̀ ni. Ọlọ́run á bá mi fìtínà gbogbo yín pátápátá ní kankan yín pátápátá. Tẹ fìtínà bàbá Mohbad, Ọlọ́run á fìtínà ayé yín, á fìtínà gbogbo ohun tó mú ní yín dùn nínú ayé, á bá mi fìtínà ẹ̀yin kajatijati. Bàbá tí ò pa ọmọ ẹ̀ nígbà tó ń gbé ọmọ ẹ̀ lọ ṣe kápẹ́ńtà, bàbá tí ò pa ọmọ ẹ̀, kó mú ọmọ ẹ̀, kó fún, kó mú àmà, kó fọ ọmọ lórí, kò pa nígbà yẹn tó ń lọ ń ṣe kápẹ́ńtà, tó ń ro jẹjẹ, tó jẹ́ pé àpótí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ pọn àpótí ni láti lọ kiri àpótí láti lè fi jẹun. Kò pa nígbà yẹn. Ìgbà tó ọmọ wa ti wá mú £1 wálé, tó ti mú £20 wálé, tó ti mú £100 wálé, ìgbà yẹn ló wá mọ̀ pé òun fẹ́ pa ọmọ ẹ̀. Ẹ̀ní pẹ́ láyé bẹ́ẹ̀ ṣe jẹ́ kí Mohbad pẹ́ láyé. Ẹ̀ní pẹ́ láyé bẹ́ẹ̀ ṣe jẹ́ kí Mohbad pẹ́ láyé. Hello, ẹ káàsán ma. Nigerian account, okay, má bá yín send, má send. All right ma, okay ma, all right ma, bye ma.
Ẹ̀yin ìka jatijati, ẹ ti wà too evil jù. God said, "Love yourself the way you love your neighbor." But no, love your neighbor as you love yourself. That is what God Almighty said. But you love yourself only. Ẹ mọ̀ pé ohun ayé ayé ló máa ń gbé. Tẹ bá mọ̀ lọ́jọ́ tèmi, àṣírí yín, àṣírí public group òṣì àti òfò tẹ́ṣí, pé àṣírí public group yẹn máa padà wá sí public. Tẹ bá mọ̀ pé àṣírí public group ó máa padà wá sí public, ẹ bá má ṣe. Ṣùgbọ́n àyẹn nìkan, òye yẹn nìkan ni Ọlọ́run ò fi yé yín. Ọlọ́run ò fún yín ní òye yẹn pé àṣírí public book yín, pé tẹ bá mọ̀ pé ó sì máa wá sí ìta, ìmí inú yín máa ṣe mm, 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 mm. Bí ìmí inú yín ṣe máa comment ni. Tó bá jẹ́ pé ẹ mọ̀ yín pé àṣírí public group yín máa wá sí public gangan, ìmí inú yín tó bá fẹ́ comment àbí tó bá fẹ́ kọ̀ọ̀kan, á ní àwọn èèyàn á máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mí nínú, á ti wá ní bẹ́ẹ̀ bá ṣe máa comment ni. Ṣùgbọ́n àṣírí yẹn nìkan lọ́lọ́run fún yín. Ẹ̀yin ìkà, ẹ̀yin aláyé bàjẹ́. Ẹ wá gbọ́ fídíò yìí. Fídíò yẹn wà lórí péjì mi. Tí mi bá ti réyàn tó sọ òdodo ọ̀rọ̀ tó bá ayé tèmi lọ ni o, kò ń ṣe tó bá ayé ìyáláyà tiẹ̀ lọ. Àgàgà ìwọ tó máa wá sórí péjì máa ní where you belong, I belong to your papa. Mo lé ní pé mo belong to your family. Your papa belong to your papa that buy me phone, your papa that give me data, belong to your papa. Olórí burúkú, àwáyé má ṣe rere tó mo belong sí. Wá gbọ́ ọ̀rọ̀ tí woman yìí sọ. Woman yìí sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ kúnlẹ̀.
She said thunder for very dark man.
Wọ́n ti ń bá yín wí ọ̀rọ̀ yín lágbára.
If you're one of those that is surprised, why did Very Dark Man go to have meeting with Iyabo Ojo? Why did he stoop so low? I will tell you why. Let's not forget, few weeks ago or few months ago, Very Dark Man called Wumi's attention and said, "Please, ma, can I have a word with you?" What did Wumi do? She said, "Thunder." For Very Dark Man, she spits for his face. Nobody spits in his face and getting with it. So Very Dark Man wanted to carry on with the interviews, either she liked it or not, either she cooperated with him or not. He wanted to do the interview and prove to Wumi that with or without you, I will still get to the bottom of it.
Of course.
Unknowing to him that they were going to drag Iyabo Ojo into the lion's den. Now I see so. And now let's go to Iyabo Ojo. Madam, Iyabo Ojo's crime is not all of this narrative they are peddling up and down. You see Yoruba people, so they swear on a hobby now. Shebi na five and six na be with to dey swear for person. Now you make una go carry teeth wey don cut, enter for bridge, they swear up and down. That doesn't bother me. Let me tell you something about Iyabo Ojo. If there is any crime Iyabo Ojo committed, is the fact that Iyabo Ojo is addicted to trending on social media. Iyabo Ojo is addicted to trending. If there is no reason for her to trend, she doctors up one. She makes up one. There can be no dull moment with her. That is the only crime I know she commits. So she inserts herself in every trending news. You see her in the center of it. Either it concerns her or not, either it concerns her family or not, either it concerns her family members or not. She will insert herself in the middle of everybody's trending story.
Wọ́n pe àwọn Nollywood
Now the only thing why I know say she commits for Nigeria, that's her only crime. And that is why she becomes the butt of the joke. She becomes the butt of the joke because she always inserts herself, injects herself in other people's issues. She likes to play the hero. Now, the lion's den that was created for me has to swallow her because she decides every time Iyabo Ojo will take up your case and bite. That is how she gets into hot water every time. If there is any other thing she did, I will tell you she's not Gistlover. Iyabo Ojo does not have the IQ to create a mastermind as Gistlover. She does not have what it takes. This is a Yoruba actress that cannot successfully cross from Yoruba movie to English Nollywood movies. For 30 years, she has not been able to do it. And this is the same person who say, na Gistlover she be. She does not have the IQ to create Gistlover. If you say Very Dark Man is Gistlover, I will believe you based on his antecedents. But we all know he's not Gistlover. If you say Iyabo Ojo knows what kpai Mohbad, I will tell you no. She doesn't, because she was not his girlfriend. She was not his lover. She was not his wife. If you tell me the wife has hand in Mohbad kpai, I will believe you because both of them, Mohbad and Wunmi, they had that trauma bonded relationship. And if you're in a trauma bonded relationship, you can buy the other person. It's possible. Out of that trauma bond, trauma bond swallows you up. You are in the relationship, you are miserable. You are outside of the relationship, you are still miserable. Two of them were suffering. Mohbad and Wunmi, they were both suffering in the relationship. Wishing the other person to buy. The wife gonna wish me the husband buy, all of wish me wife buy, so that he will get peace. And that was why. So, Very Dark Man feels guilty at the moment. And that was why he honored that invitation. Because he felt bad for Iwure. He felt bad for Iyabo Ojo. Very Dark Man felt bad for her. So I didn't mean to drag you into this lion's den. Because I'm sure Iyabo Ojo in that conversation would have been telling him, "Very Dark Man, what did I do to you? Why do you want to end me? Why is it that everything wey make people dey drag me, they will finally bring it back to your door? Very Dark Man, wetin I do you?" I'm very sure that was why if they say Very Dark Man knelt down and begged her, I'm very sure that was why he was begging her. I didn't know. I didn't know they would drag you. Please forgive me. And I'll make sure I no longer
Ṣé ẹ gbádùn fídíò yìí? Ẹ má tiẹ̀ gbádùn ẹ̀ dáadáa.
Do anything that cause you harm again. And that was why both of them had that meeting. Look, you see that fire wey Iyabo Ojo say burn for her office? I believe it's one part of the kitchen that go burnt. You see that fire no be important fire wey she suppose bring on social media.
God, ìyẹn ò tiẹ̀ rẹ́ nìyẹn, kò circulate bí a ṣe fẹ́. Ọlọ́run náà jẹ́ ká rí wẹ̀ mọ̀ ṣá. Náà ò ní jẹ́ iná. Iná ò kì í ṣe nǹkan tí èèyàn máa ń wíṣ ọ̀tá èèyàn. Ọ̀tá èèyàn gan, èèyàn ò ní gbàdúrà pé nǹkan tó ní kó jóná, kábọ̀sì bọ́ sí ẹni tí aráyé ń fẹ́. Ó ti yẹ yín sìn. So Ọlọ́run ní jẹ́ kó rí wẹ̀ mọ́. Ogun tó ti ṣẹ́ nínú ayé ẹ̀ ní Ọlọ́run ní jẹ́ kó gbérí mọ́. Kò ní rí ogun iná mọ́. Iná ò dáa kí ọmọ wíṣ èèyàn pé nǹkan bẹ́ẹ̀, nǹkan burúkú ni, torí pé ó ṣeé ṣe kó láì mí lọ. Àdẹ̀fẹ́ kẹ́ anybody kú. Ó ti yẹ yín sìn. So guys, I rest my case. And to those you, when you say, "Where do you belong?" I belong to your papa or I belong to your mama. Do you understand me? That is where I belong. I always type it there. And Amayowa, where do you belong? I belong to your papa. Ó ti yé ìyá ẹ̀. That is where I belong. Do you understand? Yes. So guys, ẹ má gbàgbé nípa ginger. A ṣe máa ń sọ. I rest my case. Lómi ti ka kìíní yẹn tán. Ó dà pé mo ti ka tán. Mo ti ka kìíní yẹn tán. So me, I share what interested me, not what you want. Do you understand? What interested me. I want everybody to watch with me. Do you understand? That's why we have our pages. Everybody have their pages. Because I don't want my fans to be boring. Do you understand now? Yes. I don't want my fans to be boring. They ah, this thing, I'm watching it, oh, and it make me laugh. Oh. I want my fans also to be laughing. Did you see now? Yes, I will share it. It will Very Dark Man. Yeah. I will put, it's a must I put Very Dark Man on my page now. It's a must. So why are you saying, "Anamayowa, don't share all these things. This is a blogger"? Ṣó yẹ ò pé ni? Ṣó yẹ ti dàrú ni? Ṣé oko bàbá ẹ ní kí n gbé sórí page mi? Àbí fọ́tò bàbá ẹ ní kí n celebrate lórí page mi? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Anamayowa, ah, like kò ní dáa fún ìyá ẹ. Ah, like nǹkan tó ń ṣe ẹ yẹn, nǹkan tó wù mí, tèmi like, tí yàrá ìyá ẹ wá sọ fún mi pé o ò like ẹ. Ajá ló máa jẹnu bàbá ẹ bó ṣe sọ yẹn. Ajá jẹnu bàbá bàbá ẹ. Nǹkan tó wù èmi tí mo dẹ̀ mọ̀ pé ó máa wù àwọn ènìyàn. Tí ò bá wù ẹ́, báwo ló ṣe wá sí abẹ́ ẹ̀? Báwo ló ṣe rí? Sójú ń dùn ẹ́ ni pé kíní yìí kò wù ẹ́, ó dẹ̀ wá síbẹ̀? Orí ẹ ti dàrú. You see as e dey hot, na so I dey bring down to my page. Anything I like, o ti yé ya. Anything, even though you are my enemy and I like what you put on your page, I screenshot it, I put it on my page because I like it. Instead of me commenting on your page, no, I'll put it on my page. I like it and I believe that other people will like it as well. Do you understand? Èmi ò ń ṣe mọ́là, ó ti yẹ tẹ́ máa máa dà lọ bí ẹran. Do you understand now? No, I know where I'm going. Do you understand now? When I want to go out, mo mọ ibi tí mo ń lọ, màá gbé cab débẹ̀, màá kúrò ńbẹ̀, màá dẹ̀ máa bọ̀ nílé. Do you see now? Ìwọ ló mọ ibi tó ń lọ láyé ẹ̀. Òun lẹ ṣe ń rìn kiri bí onígbóná. Òun lẹ ṣe ń rìn kiri bí ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Ó ti yé yín sí? Yes, mo mọ ibi tí mo ń lọ, mo dẹ̀ mọ ibi tí mo ń lọ. Do you understand? Èmi ní destination, yín ò ní destination tó di dandan kẹrin àrìnkáyé ni ẹ máa rìn kú ni. Ó ti yé yín sí? So má ever nílé ayé ẹ̀, torí tó bá tiẹ̀ béèrè question yẹn, máa jẹ́ kó mọ̀ pé bàbá bàbá ẹ̀, I belong to your bàbá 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 ẹ̀ ni mo belong sí. Ẹ̀yin olórí burúkú somebody, ẹ̀yin aláyé bàjẹ́, aláyé pokúlùmùṣù, you must down to their tone. Ẹ̀yin olórí burúkú ní 2025, ẹ̀yin olòṣì, báwo bá yín ṣe saga yín? Èmi ò bá yín ṣe saga yín. Kò yé yín ya yín, kò yé ya yín ni. Ẹ̀yin olóṣì, ẹ̀yin lẹ wà nínú saga títí láíláí. Tó bá jẹ́ A ni, ẹ máa change ẹ̀, ẹ máa change ẹ̀ láti yé yẹn, ẹ máa change ẹ̀ sí B. Tílẹ̀ bá wa mọ́ bàbá wa wò yín, ẹ̀ ní mọ̀ nǹkan tó yẹ kẹsàn. Ilẹ̀ mọ́ bá yín, so take your fault. Anybody that don't want, don't drag anybody. Anybody tẹ́ fẹ́ drag ẹ̀, wọ́n máa jẹ gbá. Tẹ́ fẹ́ gbé wá sínú ẹ̀ pé kí wọ́n bá yín clear nǹkan òṣì, nǹkan orí burúkú, nǹkan tó yẹ káyé fetí gbọ́, kí wọ́n bá yín clear. Àwọn náà wá sórí social media, wọ́n á jẹ gbá, wọ́n á nà wọ́n ní bòkòbòkò, wọ́n á gbé tiwọn náà jáde na social media. Yẹn sọ kíní kan fún ẹ, kò sí nǹkan tó ń pè ní àṣepamọ́, kò sí iye yàrá ìjọ tó bá máa tú síta. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ àṣegbé, torí ìjọ tílẹ̀ bá máa mọ́ báyìí, ìjọ yẹn ló máa mọ̀ pé kò sí nǹkan tó wọn, kò sí nǹkan kan nílé ayé tó jẹ́ àṣegbé. Pé I am untouchable, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló ń pè ní untouchable. Kò tí yẹn sìn, kò sí nǹkan tó ń jẹ́ I am untouchable. Ìjọ tí owó bá máa ta ìwọ tó pé rẹ ní untouchable, wàá sọ pé kílẹ̀ lanu kó gbé ẹ̀mí ni, ó dẹ̀ máa tún wà too very very too late. Má ṣe Lògùn mámọ̀. Kò yí ẹ tí mo ṣe sọ. Má ṣe ògùn mámọ̀ ni, torí tí o bá ṣe, kò sí nǹkan táwọn èèyàn máa rí. Tó bá ti lọ ṣe, ó di dandan kan rí. Ó lè pẹ́, ṣùgbọ́n ó di dandan wà mí. Kò sí nǹkan tó ń jẹ́ àṣepamọ́. Nǹkan tí èèyàn méjì mẹ́ta bá ti wà, ẹ lè pè láṣepamọ́. Kò sí nǹkan tó ń jẹ́ àṣepamọ́. The only thing tó lè ṣe kó lè pamọ́ òun ní nǹkan títí ẹnu nǹkan tí ò fẹ́ káráyé mọ̀. Ìjọ tó bá fẹ́ káráyé mọ̀ láráyé ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀ pé ó pé àwọn èèyàn tí ò ń ṣe family ẹ, family ẹ gan, ó ṣe máa dà kó pè wọ́n jọ, kẹjọ ṣe nǹkan àṣírí. Ìkan máa wà nínú wọn tí ò ní agree pẹ̀lú nǹkan tó ń ṣe, tó máa gbé jáde, tó máa tú ẹ̀fọ́. Òun ló ń jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ àṣepamọ́. Má ṣe é lògùn mọ́mọ́. Kò sí àṣepamọ́, kò dẹ̀ sí àṣegbé. Ó bá táyé bá yẹ lẹ́nìí, rọra máa jayé ni, torí ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Kò yé ìyá ẹ̀. Ìwọ táyé bá ń yẹ lẹ́nìí, tí ò bá rọra jayé yẹn, ayé tó yẹ yẹn á wá jẹ́ máyé. Lọ tú òwe yẹn bá fún ara ẹ̀. Tí ayé bá ń yẹ, rọra jẹ ayé, because the same person, àwọn people, àwọn èèyàn tẹjọ ń jẹ ayé yẹn nígbà yẹn, àwọn náà ló máa jẹ́ kí ayé yẹn jẹ máyé. Tí ayé bá ń yẹ, kó rọra máa jẹ ayé ni. Ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. So ẹ̀yin máa sọ pé àwọn yẹ káwọn kan bọ́ síta, kan bọ́ síta. Ọwọ́ bàǹtàbàǹtà báyìí wà lẹ̀, ẹ̀ ń pe àwọn èèyàn. Kí ni àwọn yẹn máa ṣe? Àwọn yẹn jẹ́ títà làwọn yẹn jẹ́ nú ayé gangan. Kí ló fẹ́ add sí nǹkan tó ti ṣẹlẹ̀ yìí? Eh? Hmm? Because me understand. Àwọn tẹ́ ń pè yẹn pé kó yẹ kán ti bọ́ síta, kán wá sọ̀rọ̀, kí ló máa add sí solution nǹkan tó wà lẹ́yìn? Hmm? Kí ló máa add sí? Ṣé wọ́n fẹ́ wá fún wa ní òrírọ́ ni? Wọ́n fẹ́ wá parọ́ fún wa ni? Wọ́n fẹ́ wá parọ́ fún wa ni? Kọ́ wọ́wọ́ tó bá mọ̀ pé nìyí ó manipulate ẹni kọ́ má wo. You don't need to believe that person. You don't need to make that person your enemy. Ó fi pé gbogbo nǹkan tí wọ́n sọ pé Ìyábọ̀ ṣe yẹn, Ìyábọ̀ is now my enemy. No, nǹkan tó wù ló ṣe, nǹkan tó please yẹn ni. She is not my enemy. Kò tí yẹ. I will still celebrate her because God can make her change tomorrow for better. Bó ti ẹyin tí èèyàn bá ti ṣe nǹkan báyìí, you take that person as your enemy. No. Ṣé mo máa ṣépè fún Ìyábọ̀ ni? No. Because ó lè tún ṣe nǹkan tó máa dùn mọ́ mi nínú lọ́la. Èèyàn tó ṣe nǹkan tó dùn ẹ́ lẹ́nu, ó lè tún lè ṣe nǹkan tó máa dùn mọ́ ẹ nínú lọ́la. It's not my enemy. Ah, Anamayewa, ó fẹ́ lọ sí side ibẹ̀ yẹn, side ibo lólórí burúkú ìyá ẹ lọ? Side ibo nìyá ẹ lọ? Side ibo nìyá ẹ lọ? Side ibo? Kí ni mo sọ ń sìn? Tí bá yẹ pé Bukky Jesse kò kì í ṣe pé tó bá ti lọ dájú emotional ara wa, kò tí yẹ yín sìn. Ẹ má máa fi sí tẹ bá ń ṣe show. Ẹ gbé gbogbo nǹkan tó ti ṣe lé ayé yín, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣe show normal. Ẹ má don't put too much kíní sí jù. O ò ní ṣe justice for Mohbad, kò rí Wàsíù Àyìndé kò gbé ṣépè, kò rí kíní kan kò gbé ṣépè. Àwọn èèyàn máa wò pé because fans Wàsíù Àyìndé wà lára àwọn tó like justice for Mohbad tó ń ṣe, fans lágbájá wà lára àwọn tó like justice for Mohbad yẹn, gbogbo wọn ló máa fẹ́ ṣẹ̀. Tó bá jẹ́ pé 20 minutes ni justice for Mohbad tó wà lẹ́nu ẹ̀, o ò nídìí láti fàágùn. Kéde wọn máa pè wọlé kó máa ṣépè fún Ìyábọ̀, eléyìí pè wọlé ṣépè fún ọmọ kókó, ọmọ kókó, ọmọ kókó. À ń dúró de DNA yẹn sì. Tí DNA yẹn bá bọ́ta, tó bá sọ pé Liam ọmọ Mohbad ńkọ́, gbogbo èpè tẹ́ ti ṣẹ́ yẹn ńkọ́? Gbogbo èpè tẹ́ ti ṣẹ́ yẹn ńkọ́? Níbo la máa lọ kó àwọn èpè yẹn sí? Tó bá jẹ́ pé èpè máa jà ní, níbo la máa kó sí? Ẹ ṣe justice for Mohbad, ẹ má ṣe pé ó di dandan képe jẹ àwọn tó pa ikú Mohbad yìí. Ẹ nídìí láti ṣépè torí ẹni èpè ni wọ́n kókó kò yé yín ni. Ẹ nídìí láti ẹ tó bá ti ṣe ohun èpè, ẹni èpè ní èpè máa jà already. Ẹkún tí àwọn ẹbí Mohbad ń sun lásán, ṣé wò bí wọ́n máa súre fún ẹni tó pọ̀ mọ́ ẹni? Èpè ní bí ogbomi jẹ́lẹ̀ ní ojú arúgbó, èpè ní. Ó nídìí láti ṣépè. Èèyàn tó bá ti ṣe ohun èpè, ó nídìí èpè fún mọ́.
Tí ẹni pé kò kàn sọ̀rọ̀, ó nídìí láti ṣépè fún wọn, wàá kàn sọ̀rọ̀ títí ẹni torí èpè ó di dandan kó jà, because ẹ kàn understand ni. Ẹ kàn máa mú gbogbo ẹ, ẹ máa mú gbogbo ẹ, ẹ máa sọ di saga. Báwo lè ṣe fẹ́ kí ọmọ yẹn rí justice? Because àwọn ìjọba wọn ò ready láti fẹ́ fún Mohbad ní justice, torí àwọn ti fún wọn lówó, wọn ti ṣe oríṣiríṣi fún wọn, wọn ò ready. Wọn kàn gbé gbogbo yín gbóná ni, gbogbo ẹ̀ wọ́n kàn gbé gbóná ni. Tó bá kí n ṣe nǹkan tó ṣẹlẹ̀ tálẹ́ àwọn mọ̀ ni àwọn tó ti Very Dark Man mọ́lé, tó bá mọ̀ pé ní ọjọ́ tèmi Very Dark Man gangan ló máa gbé group wèrè wọn síta, ìjẹ́ wọn máa lọ sí mọ́lé? Wọn ò ní lọ sí mọ́lé, wọn ò ní sí mọ́lé. Ṣé pé ò jà wọ́n? Èpè ló jà wọ́n débi pé àṣírí group wọn fi tú. Èpè tó ń jà ẹ nídìí láti ṣépè. Ẹni tó bá ń ṣe nǹkan tó dáa, èpè ò ní jà. Tó máa gbé ṣépè láàárọ̀, kó máa gbé ṣépè lọ́sàn-án, kó máa gbé ṣépè lálẹ́, èpè ò ní jẹ́ sí tiẹ̀. Ẹ jẹ́ kí yẹn máa wà lórí yín. Kò ń ṣe kò tó jẹ́ pé 1 hour ló fẹ́ fi sọ̀rọ̀, tó jẹ́ pé 30 minutes ló fẹ́ fi sọ̀rọ̀, tó ò ní ṣépè sọ. Kí Ìyábọ̀ bá ti ṣẹ́ rí, ó wá wà ní opportunity láti sọ̀rọ̀, má ṣépè fún un, má ṣépè fún un. Iṣẹ́ tó ṣe yẹn dánú, dáríjì lákòókò tó fẹ́ wá jà yẹn, dáríjì lákòókò yẹn, má ṣépè fún un. Ṣé ọmọ Ìyábọ̀ náà tún ṣe é ní? Kí ni gbogbo history ìgbésí ayé Ìyábọ̀ tá à ń gbé jáde, tẹ́ ń gbé jáde? Ẹ nídìí ẹ. Ṣé history ìyá ẹ tó, ṣé history ìyá Ìyábọ̀ wà nínú ọ̀rọ̀ justice for Mohbad? No. History bí ìyá ẹ ṣe dàgbà, ṣó wà nínú ọ̀rọ̀ justice for Mohbad? No, because saga nìyẹn. Tá a bá sọ pé ìṣe saga, mẹ́ta kí ló ń sọ, kí ló lè saga ni. Nígbà tá a bá ti ń tú gbogbo àṣírí family Ìyábọ̀, tá a ti ń sọ nípa ọmọ ẹ̀, saga ni. Èmi ò ní bá yín ṣe. No, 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 èmi ò ní bá yín ṣe, mi ò ní bá yín ṣe. Tí inú ọmọ Ìyábọ̀ bá ń dùn, tí inú ọmọ Ìyábọ̀ bá ń dùn, ó yẹ kínú tèmi náà dùn ni, ó yẹ kínú mi dùn ni. Kò ń ṣe pé kí wà láàrin ẹ̀yin tẹ́ mo máa sọ pé kí ló ń dùn nínú ọmọ ẹ̀. No, tí Mohbad bá wà láyé, inú Mohbad ò ní bàjẹ́ pé inú ọmọ Ìyábọ̀ ń dùn. Ẹ kò ṣe justice yẹn, kò ń ṣe pé gbogbo family lẹ máa máa bú. No, ìyẹn ò ní pé ẹni kò sẹ́ni tí kò dùn pé ọmọ yẹn kù. Ìyẹn ò sọ pé kòkó yẹn jí padà. Ẹ jẹ́ ká ṣe dáadáa kó lè dání. Ẹ má jẹ́ kó di saga. Saga ló máa ti ń ṣépè, máa sọ gbogbo history family èèyàn, máa gbé dirty talks wá. Ẹ má fi, ẹ má ṣe yẹn, ẹ má ṣe wó. Ẹ àfẹ́ mọ past Ìyábọ̀, kò kàn wá. Bí Ìyábọ̀ ṣe lólé ayé ẹ̀ kò kàn wá. Ẹ fèsì Ìyábọ̀, ẹ má fèsì pé Ìyábọ̀ ẹ lọ sí school kan bì kan, ó ṣe gbá o, ó à nídìí ẹ. Ẹ nídìí gbogbo nǹkan yẹn. Ó ṣe é ṣe dání pé ẹ ṣe bẹ́ẹ̀ ni. Ó ṣe é ṣe kí Ìyábọ̀ má go deeper, ó ṣe go deeper nínú group yẹn. Ó ṣe é ṣe kó má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tá bá ń ṣe justice, ẹ jẹ́ ká ṣe justice. A kò má rí kí ló kàn wá. Ṣe justice nìyẹn ni? Justice kọ́ nìyẹn. Ilé ìwọ̀n wa ń ṣe justice tèmi lórí péjì mi. Mi lọ́ta, kò sí ọ̀tá mi kankan àti Wùnmí o. Everybody tó wà pẹ̀lú Mohbad ní join táwọn ọlọ́pàá ò tí kọ ẹ sí ọmọ títí dọ̀là, wọn kì í ṣọ̀tá mi. Ṣé tán bá kú, ṣé yẹn máa jí Mohbad síta ni? No. Tó bá dẹ̀ ṣe DNA náà, tó dẹ̀ jẹ́ ìdàkejì náà ni. Ọlọ́run ló sọ pé ó máa rí bẹ́ẹ̀. Àní ò nídìí èpè, ó di dandan. Guilty conscience ó máa ń pààyàn ju èpè lọ. Telling you, ọmọ tó lóyún, ẹ wá ń ṣépè fún, ṣé yẹn náà jẹ́ justice for Mohbad? Gbogbo àwa speaker tá ìtẹ́ ẹ̀ ń sọ pé ń wá justice fún Mohbad, a nídìí láti ṣépè fún ọmọ Ìyábọ̀. Kò wá pàtì justice for Mohbad. Ó ti yé yín sí. Ìyábọ̀ gangan, ẹ nídìí èpè fún. Tí Ìyábọ̀ bá wùwà èpè, kò yé yín sí, ẹ ní láti ṣépè fún. Ẹni tó bá ti wùwà èpè, ó di dandan képè jà. Nǹkan tí ẹ yé ni yín nìyẹn. Ẹni tó bá wùwà àdúrà, àdúrà máa gbà, àdúrà ẹni á gbà. Nǹkan tí ò yé yín nìyẹn. Ẹ mọ nǹkan tó ń pè ní universe ni. Ẹni tó bá wùwà èpè tó wá ń ṣàdúrà fún, àdúrà yóò lè mọ. Èpè ló máa dáhùn nínú ayé ẹ. Ẹni tó bá ń wùwà àdúrà tó wá ń ṣépè fún, gbogbo èpè yín máa tọ̀nù sádúrà fún ni. Nǹkan tó ń pè ní universe nìyẹn. Ṣé kò yé yín sí? Ọlọ́run ọba mọ nǹkan tó ń ṣe. Ó believe pé èpè tó ṣẹ́ yẹn ló máa mú ẹni. Tó bá jẹ́ pé èpè tí múyàn, ah, Lizzy ń ṣe èpè degree tó máa ń gba degree, tó dẹ̀ ń graduate nínú àwọn èpè, wọ́n máa mú Lizzy. Lizzy máa ti gba first class. First class ló máa bá jáde nínú University of èpè. Ó máa bá first class jáde níbẹ̀ ni. Èèyàn mélòó ló ti gbé sínú pósí?
Pé Lizzy ló ṣépè fẹ́ nìyí tó wà nínú pósí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Èèyàn mélòó ló ti kú nínú ọ̀sẹ̀ kan tí Lizzy ti ṣépè fún? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni èpè ṣe ń jà bẹ́ẹ̀ kọ́, ẹni tó bá ń ṣe ohun tó dáa, tí ọwọ́ ẹ̀ mọ́, tí ọwọ́ ẹ̀ ò sí lẹ́jẹ̀, tẹ bá ń gbé ṣépè látàárọ̀ dalẹ́, èpè ò lè já. Ẹ jẹ́ ká mọ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ má kó gbogbo family, ẹ máa béèyàn kọjá. Ọmọ òkókó tó wà nínú ilé yẹn, ẹ sọ history bọ́n ṣe bí ọmọ yẹn, èyàn ilé, ẹ sọ gbogbo ẹ. No, that is not justice. Ẹ ti ń fi personality life yín, nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ, ẹ ti ń fi sí nìyẹn. Sentiment ó ti wọnú ẹ. So adé your papa house, ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn pé Anamayowa never belong to nobody. I stay here ti yẹn sìn. But justice for Mohbad yẹn, mo gallant, mo dúró tán. Mo fẹ́ mọ ikú tó pa Mohbad. Mo wà very very interested. Wọn ò ní bí ìyá rẹ̀ kó wá bú bàbá Mohbad lórí péjì. Wọn ò bí ìyá aláìyá rẹ̀, wọn ò ní bí bàbá bàbá rẹ̀ kó wá bú bàbá Mohbad lórí péjì tèmi. Wọn lè gbà fún ẹ ní another page, but on my own page, ìyá ò ní lè béèrè. Kò sí student kankan tó máa ṣe voice note fún bàbá Mohbad. Ó máa tún voice note yẹn ṣe unless mi bá gbọ́ sétí kí n tó send out. Kò tiẹ̀ sí voice note tí mo kì í gbọ́ sétí, because àwọn ẹlòmíì wọn máa fẹ́ fún yín mi lè pè. No, mo like ẹ, wàá lọ tún ṣe ni. Má sọ báyìí, ṣé bí èèyàn wàá ṣe báyìí. O ò ní lè fún bàbá Mohbad lè pè lórí péjì mi. Kò possible. Mi ò gbóhùn ẹ̀rí o, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ò ní lè fún lépè lórí péjì because kò bá ọmọ ẹ̀ gbé. Òun àtọmọ ẹ̀ kọ́ lọ́jọ́ ń gbé. Kò pa ọmọ ẹ̀, ó sọ́fà lórí ọmọ yẹn, wọn ò dẹ̀ jẹ́ kó jèrè ọmọ yẹn. Ìgbà tó ọmọ ẹ̀ kú gan, wọ́n tún parọ́ fún pé ọmọ ẹ̀ ṣì wà láyé. Wọ́n parọ́ fún instinct ẹ̀ ló sọ fún pé ọmọ yẹn ti kú. Wọ́n ní kó má padà. Wọ́n pé gangan, wọ́n sọ fún, wọ́n pé láti sọ fún. By the time tó máa rọ́ ọmọ ẹ̀, wọ́n ti rẹ̀ ń bá ọmọ ẹ̀. Ìwé èèyàn yẹn lẹ̀ ń gbé ṣépè, èpè máa pa yín, èpè á pa yín. Tó o lè wá lórí péjì mi kó máa bú bàbá Mohbad lórí péjì. Nǹkan tí mo mọ̀ nìyẹn, tó sure, tó sure, tó gálà, tó tó wọn bí ìyá rẹ̀ kó wá sórí péjì. Ayé yìí ẹ̀ máa bàjẹ́ láti wá gbé bàbá Mohbad ṣépè lórí péjì. Ayé yìí á bàjẹ́. Ní olórí burúkú ló ṣe dá bàbá tó wọn àtọmọ ẹ̀ ló ń ta, tó lọ ń ta àpótí, kò mú àmà kó fọmọ lórí kó kú dànù gbà yẹn. Ìgbà tó ti wá tójú bọ́, tó ti ń bọ́ obìnrin sùn, tó ti ń fokó sóbò, ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá pa ọmọ. Àbí òfò lẹ máa ṣe, òfò ẹ máa ṣòfò ní òfò ni. Ìyá aláyé ń aláyé bàjẹ́. Ọlọ́run ṣe iná bímọ, kẹ́yìn náà lọ pa kan nínú àwọn ọmọ yín, kẹ́ ẹ wo bí bàbá Mohbad ṣe pa ọmọ tó dújú bá tó dẹ̀ mú ọmọ ẹ̀ tó pa. Nǹkan tẹ́ ẹ fẹ́ kí gbogbo ayé mọ̀ ni pé bàbá Mohbad pọ̀ ọmọ ẹ̀. Ẹ dẹ̀ ti gbàgbé pé àwọn kan stupid, àwọn kan stupid. Ẹ fẹ́ ká believe pé bàbá Mohbad ló pọ̀ ọmọ ẹ̀. Àwọn kan stupid láti believe ọ̀rọ̀ yín. So guys, ẹ jọ̀ọ́, mo fi yín sílẹ̀ o. Òun àti Ìyábọ̀ Òjó gbé. Ta ló sọ pé òun àti Ìyábọ̀ lọ́jọ́ ń gbé? Òun àti Ìyábọ̀ Òjó gbé náà. Mohbad àti Ìyábọ̀ ò gbé. Kò sẹ́ni tó sọ pé Ìyábọ̀ ló pa Mohbad ń bíbà. Ó ti yẹ yín sìn. Àwọn tó ń sọ́gun, mo sọ fún wọn, Ìyábọ̀ àti Mohbad wọn jọ gbé. Ó ti yẹ yín sìn. Àwọn fídíò tó ń circulate, òun ni Ìyábọ̀ react lé lórí tó fi sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó sọ. Àti Mohbad ṣe kú, kò sí ẹni náà tó máa rí fídíò àwọn Naira Marley yẹn tí ò ní sọ̀rọ̀. So Mohbad, wọn kò sẹ́ni tó lè wá síta kó sọ pé Ìyábọ̀ ló pa Mohbad. Sentiment ẹ yẹ pé ẹ ti mọ̀ pé orí ẹ ó yẹ kẹ́ lọ wọ ọpọlọ ẹni yẹn ni. Kò sẹ́ni tó lè sọ pé Ìyábọ̀ pa Mohbad. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ because ó wà very very glaring. Ẹ má gbàgbé pé Ìyábọ̀ ò sí ní Nàìjíríà ń gbà ẹ̀. Number one, Ìyábọ̀ Òjó àti Mohbad wọn jọ gbé, wọn ò ní relationship kankan bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ yín sìn. So ẹ má máa kọ comment olórí burúkú, àwọn comment òfò, àwọn comment àdánù, àwọn comment òṣì, àwọn comment tí ò make sense nínú ara ẹ gangan. Ó mọ̀ pé Ìyábọ̀ lọ́wọ́ nínú Mohbad nínú ara ẹ. Mi ò mọ ibi tẹ́ ẹ tún gbé ọ̀rọ̀ lọ. Ẹ̀yin olórí burúkú, a máa ṣàǹfààní ènìyàn. Nínú ojú ara ẹ, ó mọ̀ pé Ìyábọ̀ lọ́wọ́ nínú kú ẹ̀. Group tó ṣe ló ń sọ. Kò sí ẹni tó lè bọ́ sórí social media tó máa ní Ìyábọ̀ Òjó, ìwọ ló pa Mohbad. Kò sí, wọn tí bí speaker náà jáde, wọn tí bí sáyé gan. Àwọn ojú ni àbáwọn mú. Kò possible now.
Gbàtẹ́ni yóò ṣe wèrè, ẹ máa kọ comment òṣì. Ẹ kí ronú dáadáa kẹ́ tó kọ́ ni. Ẹ kàn mú comment, ẹ kàn kọ́ ṣá. Ẹ tiẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ sọ mọ́. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ mọ́. Ọ̀tọ̀ ni pé kéèyàn gbèjà èèyàn blindly. Ó ti yẹ yín sí. Ìyábọ̀ ló mọ reason why o. Ó ti yẹ yín sí. Bọ̀ pé ẹ máa sọ pé ah, no, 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 ẹ má jẹ́ ká parọ́ mọ́. Ẹ má máa parọ́. Kí ló dé tẹ̀ ń parọ́? Ẹ má parọ́. Ìyábọ̀ Òjó ti ṣe dáadáa. Mo ti gbọ́ tí ìyẹn ti ẹ̀fọ́ nìkan. Mo gbọ́ tí Yomi sọ pé kí, mo gbọ́ tí Yomi sọ yìí pé kí very bàbá, kí very bàbá yìí jọ kí níyẹn fọ́ nínú ẹ̀rín ni mo ti ẹ̀rín gbé sórí péjì mi. Ẹ̀rín ni ó bẹ very dàgbà pé kó jọ torí ọlọ́, kó bọ̀ wá group bàbá Ìjẹ̀ṣà, kó jọ kó bọ̀ wá group bàbá Ìjẹ̀ṣà, kí very dàgbà níjọ kó bọ̀ wá group tí wọ́n fi ṣe tí bàbá Ìjẹ̀ṣà. Ìyẹn funny gan, ìyẹn funny gan. Ọlọ́wọ́, ìyẹn funny, ó funny gan. Ọlọ́wọ́ máa gbọ́, ó funny gan. Kí Lizzy náà máa bèèrè lọ́wọ́ David Magma pé kó bọ̀ wá group tó ti ṣe ti nǹkan bí á group olè Ìdúmọ̀tà yẹn wà nínú group yẹn, kó bọ̀ wá jáde. Nǹkan tí kò kàn yé Lizzy ni pé gbogbo èèyàn mọ̀ pé o ò jalè. Lizzy, transfer tó ṣe kò wọnú account àwọn people. Kò sẹ́ni tó sọ wípé o jalè. Èmi gan mọ̀ pé o jalè, but transfer tó ṣe, ìwọ gangan fúnra ẹ̀ kó máa rókè lọ́wọ́ ẹ̀, o mọ̀ pé kò wọnú account àwọn people. Òun ló ṣe pè é ní fake transfer, pé ṣé o ṣe àbí o ṣe. Ó mọ̀ lọ́kùnrin pé o ṣe transfer, ṣùgbọ́n account àwọn people yẹn kọ́ ló sanwó yẹn sí. Sọ pé o jalè, àwọn lè ṣe set up, o lè gbé lórí Ìyábọ̀ mi nígbà fún mi. Màá máa láyé ẹ lójoojúmọ́ ni. O ní gbélé Ìyábọ̀ lórí, kò ní sí ó mọ nǹkan tó máa wà nínú group yẹn. Ó ti yẹ wọ́n lè fi ẹ́ ṣe lẹ́yà, wọ́n fi ẹ́ rẹ́rìn. Ìyẹn lè wà bẹ́ẹ̀ o, allegedly ni pé kàn gbọ́ yìí pé ah, wo nǹkan tó ṣẹlẹ̀ ní Lizzy ní Ìdúmọ̀tà. Wọ́n lè fi ẹ́ rẹ́rìn pé Lizzy ṣe fake transfer. Ó dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ ló máa ń gbé Ìyábọ̀ ṣe pé nígbà yẹn wọ́n lè, ó lè fi ẹ́ rẹ́rìn. Kò sí tọ́ta mi bá ṣubú, máa rẹ́rìn. It's normal for everybody. But pé Ìyábọ̀ òun ló plan ní Ìdúmọ̀tà yẹn, ẹ jẹ́ ká fi ẹ jẹ́ ṣé ẹ kàwé ni? Èmi tí mo kàwé gan, mo mọ̀ pé kò possible, kò possible. Bó máa plant, ṣó plant ẹni tó ti lọ ra, tó jẹ́ pé èmi kọ́ ló ti ra ilẹ̀kẹ̀ lọ́wọ́ wọn, àbí ẹ ló ti ra stone lọ́wọ́ wọn. Ìyábọ̀ Òjó dẹ̀ ló máa plant wọn pé yẹ ẹ máa ta stone ní Ìdúmọ̀tà títí títí Lizzy máa ti wá bá yín rà. Me understand. Èèyàn tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ má kàn sọ̀rọ̀ pé because you hate one person, you like one person. No, I didn't hate any one of you. Now tí mo sọ̀rọ̀ sí sẹ́ni kankan nínú yín tí mo hate sí, but fact ni pé tí Lizzy ò fẹ́ understand, kò dẹ̀ ní jẹ́ kó move on for life. Mo dẹ̀ sọ fún ẹ nígbà yẹn náà, kò ní jẹ́ kó move on for life. Ìjọ tó bá accept nǹkan tí mo sọ, ìjọ yẹn ló máa move on. Lizzy, I'm telling you, ló máa rí pé kò sẹ́ni kankan tó ṣẹ̀. Ó máa kúrò nínú gbogbo ọ̀rọ̀ wàhálà yìí ni. You embrace peace. Telling you, kò possible kí Ìyábọ̀ Òjó jí kó mọ ẹni tó fẹ́ lọ ra pin àbí kí ló lọ ra yẹn náà, stone lọ́wọ́ ẹ̀. Kò possible, impossible ni. If you cannot give me the evidence of the receipt, ò ní lọ́wọ́, ò ní evidence receipt yẹn. Mo ti ń sọ látọdún yìí kémi àti ẹ tó lọ. Put that receipt on social media. Ó tí ì gbé síbẹ̀. You cannot pin it on Ìyábọ̀ Òjó. Forget about kí ló orúkọ nǹkan tó ṣẹlẹ̀. Forget about it. Ò ní lè pin ẹ̀ lé lórí. Even I told you, kí ló dé tí Àríkẹ́ ò ṣe lọ sí Ìdúmọ̀tà yẹn lọ rà? Ó ní Àríkẹ́ má gbọ́ Lizzy. Mo ní pé kí ló dé tó fẹ́ lọ ra wú nǹkan bẹ́ẹ̀ yẹn tó lè rún Àríkẹ́ àbáwọn ọmọọṣẹ́ mi, pé ó ṣe wá jẹ́wọ́ ló lọ, ó mọ pé ó fi ṣe ṣóńjọ yẹn bẹ́ẹ̀. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ kí n máa béèrè bẹ́ẹ̀ lọ. Of course, nǹkan £91 and ₦91,000 ló máa ti torí ẹ̀ lọ sọ́jà. Odindi Lizzy billionaire, ó mọ bí mo ṣe fojú wẹ̀ ń gbà yẹn ni. So Ìyábọ̀ máa sọ yí pé òkè o, Lizzy ń bọ̀ wá sọ́jà o, ó dẹ̀ ti ń rajà lọ́wọ́ àwọn people yẹn dáadáa. Ṣé Ìyábọ̀ ló set ṣọ́ọ̀bù yẹn fún wọn pé kó máa tajà àmọ́ Lizzy ṣì máa wá síbẹ̀ wá rajà, kẹ́ blackmail ẹ̀, kẹ́ set ẹ̀ up? Ah ah. Ẹ jẹ́ ká máa rọ ìrọ̀nà bá tiẹ̀ kàwé aṣàmọ̀ ọgbọ́n alọ́gbọ́n náà alọ́gbọ́n lórí. Mo jí láàárọ̀ ìsìn ìgbà tí mo lọ supply yìí sí, ó ti yẹ yín sí lọ́nà Dartford sí gbogbo tá a lọ sọ́nà Bristol. Ṣé ẹ mọ̀ bóyá mo lọ síbẹ̀? Ṣé ẹ mọ̀? Kọ́mọ̀ àwọn fún mi lówó kí wá sọ pé wọ́n set mi up. Ìwọ ọ̀rọ̀ òṣì tí ò make sense wo nìyẹn? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tó make sense.
It's not a setup, it's just a mistake. Just have it. Ìjọ tó bá gba kiri tí mo sọ yìí, Ọlọ́run, Lizzy wà ní peace. Nobody hates you, nobody. You see all those nonsense people tó máa ń comment káàkiri, tó máa ń comment káàkiri, tó máa you caused it. Ìwọ ló jẹ́ kó máa spread. You make it spread, you make it spread. Dà wọ́n nù. Look at them, bíi pé wọn láyé, bíi pé olórí burúkú ni wọ́n bí ẹ ṣáwọn eléyìí wọn ti ráyé wá. You see how you have your total peace, I'm telling you. But o fẹ́ gbà, o mọ̀ pé bad energy with bad energy, kò sí nǹkan, kò sí result kankan tó máa fún yàn ju bad energy náà lọ. Bad energy with bad energy, kò sí nǹkan tó máa fún yàn ju bad energy náà lọ. Accept, kò sẹ́ni tó ṣẹ̀mí, and see your peace, how sweet it is. Tó ṣe máa dùn tó ń gbé lọ David Dakman ẹ. No, ẹ jẹ́ ká má ṣe Ọlọ́run, ká má ṣe Ọlọ́run. Ìyábọ̀ Òjó ṣe ṣe kó máa sùn ní ọjọ́ yẹn. Ìjọ Monday ló jẹ́. Ó ṣe ṣe kó máa sùn, ó ṣe ṣe kó máa sùn lọ́jọ́ yẹn, nítorí pé tálípò orí receipt yẹn mú jáde Lizzy, àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò tó bẹ́ẹ̀ láti má ṣe case, wọn ò tó bẹ́ẹ̀. Ò ní receipt, ò ní proof, ò sanwó sí account yẹn. Lizzy, account táwọn ọmọ ọlọ́jà yẹn fún ẹ, tí bọ̀bọ̀ tó wà lọ́jà yẹn fún ẹ, ò ní receipt pé ò sanwó sínú account yẹn. Láàrin èmi àti ẹ, ò ní receipt. So wọ́n wà ní Ìyábọ̀, ó ṣeé ṣe kó máa wo tí kó máa wo tẹlẹ, kó máa wo Facebook. Gbogbo àwọn ọlọ́jà náà ló ti ní fóònù, ló ti ní fóònù gidi. Ó ṣeé ṣe kó máa wo Facebook, ó ṣeé ṣe kó máa wo Facebook. Guys, she enjoyed it, dressed like ah ah mama da fún ẹ díkẹ́ wa o. Kò sí receipt yẹn. The receipt cannot be the ṣé a rí receipt yẹn? Nobody see the receipt up till now. Ṣe bí èmi àti ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ bá gbé receipt yẹn síta kó fi shame mi. Bring the receipt out to shame me. Lizzy, gbé receipt yẹn jáde kó fi shame mi. Ọjọ́ yẹn ló máa tó mọ nǹkan tí mò ń sọ yìí. You will go back to this world. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Lizzy, wàá go back to ìpá àná máyàwó dẹ̀ sọ bẹ́ẹ̀. That's the very day you have peace, telling you, because you have made a mistake. Kò yẹ kó lọ sọ́jà. Èmi sọ fún ẹ, o wá sórí social media ń jẹ́ ẹ ẹ wọ́n sọ fún pé òun má máa lọ sọ́jà. Yes, because of your caliber. Báwo ló ṣe máa máa lọ sọ́jà? Kí ló fẹ́ lọ rà? Mo ní o fẹ́ lọ rajà £91, ₦91,000. Wa ò lè mú Àríkẹ́. Ìwọ ló wá lọ sọ́jà lọ rà. Ó lọ ra nǹkan bílíọ̀n, ó kò ń ṣe 91 million, ₦91, ₦91,000. O lè mú Àríkẹ́, o lè mú anybody tó ń ṣe Àríkẹ́. Mo ní gẹ́ẹ̀ tó máa ń pọn ọmọ yẹn sẹ́yìn, o lè rán ni. O ní pé because wọn ní mọ colour stone tó fẹ́ tó máa má ṣe aṣọ yẹn. Sọ pé Ìyábọ̀ Òjó kò mọ̀ yí pé o fẹ́ ránṣọ fún náà. Anyway, ọmọ pé o like òdodo ọ̀rọ̀. Ṣayé tó bá wọn èkó wà ní sadness for the rest of your life. What is my business? Mo sí pẹ̀lú ẹ̀ mọ́, mo kàn ń jẹ́ kó mọ̀ ní pé the only thing allege ni o tó máa wà nínú group yẹn tó bá dọ́dọ̀ títí Lizzy pé Ìyábọ̀ Òjó fi ẹ́ rẹ́rìn, ó dẹ̀ di dandan. Ó ti yẹ kí n fi ọ̀tá mi rẹ́rìn, pé ọ̀tá mi ṣubú, mo fi rẹ́rìn. Kò sẹ́ni tí ò kì í ṣerú ẹ̀ mọ̀ pé ó wá máa gbé èèyàn dìde wọ́n set yẹ àná. Ojú ká ní pé nǹkan míì ló ṣẹlẹ̀ tí ò ṣe é transfer nínú ẹ̀ tó lọ rajà. Ó ti yẹ kí wọ́n dédé wá, wọ́n gbé orúkọ ẹ̀ sórí social media pé, "Ah, Lizzy ó wá jalè nínú ṣọ́ọ̀bù wa." Ó dẹ̀ débẹ̀. Ìyẹn ló ń pè ní set up. Ó débẹ̀, wọn ò rí ẹ̀ ń bẹ̀, wọn ò rí picture pé ó lọ síbẹ̀, wọ́n wá dédé kọ write up síta. Ìyẹn ní set up. Ó ti yẹ ẹ́ sìn, ìyẹn ní set up. Bọ́ eléyìí, guys, ẹ jẹ́ àmàlà. It is well. It's God will bless you. It's less than £100, £100 kẹ bí a £50 àbí seven àbí £40 gan. Owó yẹn is less than that. Owó òṣì, owó tí ò make sense. Ṣùgbọ́n o ò fẹ́ kí àwọn èèyàn, o ṣàfẹ́ sọ fún àwọn èèyàn pátápátá, wọ́n set ẹni o, wọ́n ṣe gbá ni o. Let it go. Telling you, Ìdúmọ̀tà yẹn sì o ò tẹ́wú tó ń débẹ̀ mọ́. Gbogbo kinní yẹn tó ṣẹlẹ̀ yóò cancel gbogbo ayé ẹ pátápátá. Look at you, look at you now. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń sọ o. Ó ti yẹ yín sí. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń sọ. Èmi ń sọ fún yín ní ọjọ́ tèmi o, as my own understanding, tó ń bá máa gbé gbogbo voice, gbogbo group chat yẹn síta, ó ṣeé ṣe ni o, allege ni o, Ìyábọ̀ máa fi rẹ́rìn ni. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe wẹ̀. Kò ṣe pé Ìyábọ̀ set yẹn o. Kó jẹ́ pé Ìyábọ̀ gan lè máa sùn nígbà yẹn tó yẹ pé àwọn èèyàn ló jí gan pé o gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ fún Lizzy, o gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ fún Lizzy. Òun ṣe yí pé òun ló sọ pé kó lọ. Ṣé òun ló pè ẹ́ lórí fóònù pé kó lọ ra bọ́tì? Ṣé Ìyábọ̀ ló pè ẹ́ pé lọ ra stone ní Ìdúmọ̀tà? Ṣé òun ló fún ẹ lọ́nà ọ̀bẹ? Òun ló gbé mọ́tò sí ẹlẹ́sẹ̀ pé ó wá wá dé Ìdúmọ̀tà? Ẹ̀yin èèyàn gan, bẹ́ẹ̀ ṣe máa ronú bí olòṣì. Ẹ má wá sórí platform yìí kẹ́ wá máa ronú bí olórí burúkú o. Ẹ ronú bí èèyàn tó wà nínú ayé ni o. Ẹ má ronú bí èèyàn tó ti kú.
Ó ti yé yín sìn. Ẹ máa ronú bí àwọn èèyàn tó wà láyé, ẹ má máa ronú bí àwọn tó ti kú. Ó ti yé yín sìn. Ẹ jọ, torí àlàyé lèmi àti yín. Ẹ jọ, ẹ bá mi ronú bí àwọn èèyàn tó sì ń gbénu ayé. Ó ti yé yín sìn. Ẹ jọ, ẹ máa ronú bí àwọn tí nǹkan ṣe. Ó ti yé yín. Àwọn nǹkan tó yẹ pé ó wà so glaring. Ọmọ primary six, ó máa solve problem yìí, ó máa rí problem, ó dẹ̀ máa solve ẹ̀, ó dẹ̀ máa sọ òdodo ọ̀rọ̀. Ọmọ primary six, kábọ̀sibọ́sì ìwọ tó ti jẹ́ múndíá, tó ti wà nílé ọkọ, tó ti bímọ, tó wá solve problem báyìí, tó wá solve it. Ah ah, ọdún mélòó lẹ fẹ́ fi ṣe? Ọdún mélòó lẹ fẹ́ fi sọ? Èèyàn sanwó, èèyàn sanwó fún èèyàn, owó èèyàn wọnú account ẹ̀, ẹni set up ni. Ṣé set up náà ló gbé ẹ tó fi sanwó sínú wrong account? You have you ẹ má jẹ́ ń ṣe analysis because òun kọ́ la bá wa. Comment olórí burúkú ló jẹ́ ká lọ sọ́nà ọbẹ̀. Ó ti yé yín sí. Comment òfò ló jẹ́ ká débẹ̀ yìí. Kò yẹ ká lọ sọ́nà ọbẹ̀ rárá, torí comment aburú yín náà ni òun ló gbé wa sọ́nà ọbẹ̀. Ọ̀rọ̀ group chat la wá sọ, oríṣi ọ̀nà yẹn ló yẹ ká wá sọ, because a bá continue báyìí sí, màá máa fún yín ní àwọn facts and figures tẹ́ pé ọpọlọ yín tó ti kú, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣí bọ̀. Yẹn kọ́ la bá wa. Guys, mi ò fi yín sílẹ̀ jàre. Bye. Àwọn náà. Daddy wa, ìfi sílẹ̀ o. Bye.
Ẹ wá bá mi ra aṣọ, ẹ wá bá mi ra àwọn spiritual items. Ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ Lady K, tẹ́ bá lọ ní doubt of mind, ah, ẹ ṣe dán Jésù, ẹ ṣe wá kẹ wá test Ọlọ́run mi wò tó mi ní ẹ wá dán Jésù mi wò, torí Ọlọ́run mi ò ṣe dánwò, ó ju gbogbo yẹn lọ. Ẹ wá ṣe kí ni? Ẹ wá táìpù àìrántí Ọlọ́run lára Ọlọ́run mi. Ẹ̀yin tẹ́ bá ní ìdààmú nǹkan tẹ́ lè lò fún spiritual items, ìwé ìrìn àjò ni, àbí ẹ ní issue pẹ̀lú àwọn èjì rẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà l'abroad àti màwọn tá à ń pè lè jì rẹ̀, mi fẹ́ máa fi gbogbo ẹnu pè é. Abẹ́ láwọn ìdojúkọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tẹ̀ ń face, abẹ́ nídìí àwọn nǹkan àánú, aṣínà ọ̀là, ìbùkún, owó yafoyafo, plenty money money, àwọn nǹkan tẹ́ lè lò ó wà. Ara mi ò polówó lọ títí lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá nídìí product manpower níléeṣẹ́ TM Natural Herbal, eléyìí ló wà available. Ọlọ́gùn diabetes, wọ́n ní ti jẹ̀díjẹ̀dí, wọ́n ní ti manpower ajẹ́bíná tó confam, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ó wà. Ṣáàmà lélẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ṣọwọ́ tó tẹ̀ fi wá bo oyin mi yìí, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ bá dá oyin gidi mọ̀, ẹ wò, ẹ jẹ́ gbé súnmọ́ kámẹ́rà. Ṣẹ́tìrì ṣẹ́tìrì, oyin gidi lẹ́ ń wò yẹn, original one ló ti fẹ́ tán, ọ̀bùn ni. Ẹ wọ́n ní wọ́n tún polówó fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ kún bíbáyìí àti ẹ̀mọ́ ìta fẹ́ polówó. Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation ó ń dùn mí. Yorùbá Nation no going back. Ẹ wá ra jẹ, wá ra jẹ, wá ra jewelries, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà. So bó ṣe jẹ́ nìyẹn. Mi ní wáyé tì. Ẹ bá mi like ètò mi, ẹ bá mi tẹ love, ẹ wá bá mi share káwọn èèyàn lè mọ̀ pé ohun tá a bá ṣe lẹ̀ lẹ́nu tán ní lọ́la. Àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Gbogbo tó ní kálukú wa bá ṣe la máa kẹsàn.